Òde o, àgbẹ̀ tuntun dé, ẹ farabalẹ̀ kẹ́ wòran yọ̀, ará ilé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Ṣé mọ̀ pé nìkan ò láyé, abẹ́ ò gbà pé nìkan ò láyé. Àbúrò tó lówó ṣebí nítorí ẹ̀gbọ́n ni. Ẹ̀gbọ́n tó lówó ṣebí nítorí ara wọn ni. Bó bá ń dára fún yín o, torí ẹbí yín ni. Eré àwòkọ́gbọ́n gbòde o, àgbẹ̀ tuntun dé. Ẹ farabalẹ̀ kẹ́ wòran yọ̀, ará ilé. Àgbẹ̀rẹ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Àgbẹ̀rẹ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Gbogbo ẹni tó bá lówó kó yá ṣọ̀gá fowó ní. Bó o bá ṣọ̀gá fún owó ṣe bàbá fún ọ. A máa gùn ẹ́ gàràgàrà, wá ṣinú bí wàá wá sọ̀rọ̀ sọ. Wàá ní kò sẹ́ni tó mì àmú ọ. Ọlọ́pàá ẹnu ń bẹ níbodè, ayé tó mú ni. Eré àwòkọ́gbọ́n gbòde o, àgbẹ̀ tuntun dé. Ẹ farabalẹ̀ kẹ́wòrán ayọ̀, ará ilé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Bó ti mí ṣe ṣú ọbẹ̀ lóye. Bó ti mí ṣe ìyàwó ọkọ ẹ̀ ló mọ̀. Bó ti mí ṣọbẹ̀ nínú ìṣàsùn, ẹ bèrè lọ́wọ́ ìdáná.
Ó ṣe Kíkẹ́.
Yes, ma.
Ẹ̀yin Kíkẹ́.
Ma.
Jọ torí Ọlọ́run tọ́jú ṣọ́ọ̀bù mi o. Ọlọ́run ní dá ẹ ń gbèsè o. Mi ní fẹ́ kí n dé kí n máa gbọ́ sítórì o.
Ó ti Ọlọ́run ní jẹ́.
Dear, ṣé ẹ ti ready àbí?
Bẹ́ẹ̀ni.
Ti ready, okay, ó better bẹ́ẹ̀.
Gbé báàgì lọ sínú mọ́tò kó fáwọn ọmọ ní ṣọ́ọ̀bù.
Ó fa wallet no sípò yẹn padà tẹ̀ mọ́. Ó better bẹ́ẹ̀.
Now let's go.
Ó yẹ ẹ tẹ̀lé àǹtí.
Kí ló ń ṣòwò tí ń ṣojú tiẹ̀? Ọmọ bàbá ẹ̀ kò fẹ́ fi mílẹ̀ nìyẹn.
Ó yẹ kó ti má ọmọ náà lára bọ́ ti rọ́.
Sórí àsìkò tó ń lọ yìí, mo máa miss ẹ̀ gan, mi ní tàn ẹ̀ jẹ. Ojú ń ro mí.
Báyọ̀, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bọ́sẹ̀ 2 péré náà ni máa lò?
Ọ̀sẹ̀ 2 wo ló tiẹ̀ ń pariwo mọ̀ pé ọ̀sẹ̀ 2 tí wọ́n fẹ́ lò lọ́wọ́ yẹn ó máa dàbí ọdún 2 lára tèmi ni.
Tí mo lè ti lo lóṣù kan tí mo ti lo lóṣù 3.
Ìgbà yẹn nìyẹn. Ọ̀rọ̀ ẹ lára mi ń sìn. Tó bá lu ọjọ́ kan, ayọ̀ ẹlẹ̀ fún mi.
Wàhálà ẹ̀ pọ̀, wàhálà ẹ̀ pọ̀.
But anyway, wọ́n aṣọ ẹ lọ ṣọ́ ẹ bọ̀.
Má wọrí, o ti gbọ́. Má máa pè é, àlejò máa sọ̀rọ̀.
Àgbẹ̀ tuntun dé, ẹ farabalẹ̀ kẹ́ wòran yọ̀, ará ilé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé.
Ẹ káàárọ̀.
Báwo ni ṣàlàfíà?
Ẹ kú jọ́ mẹ́ta.
Pẹ̀lẹ́. Ṣé mo bá wọn lé ṣá?
Wọ́n wà ní sà. Ẹ jẹ́ lọ bá yín pè wọ́n.
Ok.
Ah, bàbá ọkọ mi.
Ah, madam.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ṣàlàfíà làbá yìí.
Àdúpẹ́.
Ẹ ǹlẹ́.
A máa jírí yín, ṣé kò sí?
Ẹ mo wá jí rí ẹ̀gbọ́n ni.
Ẹ̀yin mo jírí láàárọ̀ yìí.
Ẹ ti jí rọ́lá nìyẹn. Ẹlẹ́.
Àwọn gan ti múra, wọn ti fẹ́ jáde.
Àwọn Ọlọ́run tẹ̀ ní mo mọ̀ rìn.
Ẹ jẹ́ bá yín sọ fún wọn. Kí ni kí n ọ́fà yín?
Ẹ jẹ́ kán fún mi lómi lásán.
Omi báwo?
Ẹ omi tútù.
Tí nǹkan?
No, omi wà alright.
Okay. Bukola.
Ma.
Gbé omi tútù wá fún ọ̀nkú.
Ẹ ṣé.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́. It's alright.
Yes.
Adéṣọlá.
Ẹ̀wọ̀n. Ẹ káàárọ̀.
Ṣàlàfíà ni. Dìde, dìde, dìde.
Ẹlẹ́.
Àwọn ọmọ rẹ̀.
Ilé ńkọ́?
Adúpẹ́.
Ó máa ṣàárọ̀.
Ẹ mo ní kí n wá jí ka yín mọ́lé ni. Àná ni mo ti ń gbìyànjú láti rí i pé mo jẹ́ kẹ́ ẹ mọ ohun tá a bá bọ̀ lórí ọ̀rọ̀ meeting tí mo lọ fún.
Kí wàá ní àbáyọrí ìpàdé yín?
Ó dàbẹ̀ ni pé àwọn ará ibẹ̀ yẹn wọ́n ṣetán láti ṣe nǹkan kan o. Oye tí wọ́n ń pè ò tiẹ̀ bójú mu rárá.
Ó láti rí bẹ́ẹ̀, kò lè má rí bẹ́ẹ̀, nítorí wípé ọjà tí ẹ̀gbọ́n ẹ̀ fi ránṣẹ́ sílé kì í ṣàsìkò ẹ̀ rè. Kí la máa ṣe sí báyìí?
Ẹ a fi pàdé síjọ́ Monday. Mo lérò pé bóyá tá a bá tún pàdé, wọ́n á tún fi kún oye tí wọ́n ń pè yẹn.
Kò burú, ọ̀nà àjò bọ́ síbẹ̀, àmọ́ tí wọ́n bá takú tán láwọn ò lè rà á níye tí ẹ fi lọ́wọ́ nǹkan.
Ẹ jẹ́ ká gbà pé wọ́n máa fi kún ni o, torí kò ṣeé tà lóye.
Tó ọ̀nà àfún wa ṣe. Ṣùgbọ́n ìgbàkigbà tí Déwálé bá pè, gbìyànjú láti ṣe àlàyé fún pé tó bá fẹ́ fi ọjà ránṣẹ́ sílé, kó máa fi tó àwa ará ilé létí náà, torí pé àwa la mọ ohun tó ń yá ní àsìkò. Orí yìí tó fi ránṣẹ́ yìí kì í ṣe pé kì í yá, àmọ́ àsìkò ẹ̀kọ́ la wà yìí. Àbí?
Ẹ bá mi kí madam.
Kò burú.
Ok.
A gbọ́. Ọlọ́run á fún wa ṣe o.
Oh, yes.
Ẹ kálẹ́ sà.
How are you? Kíkẹ́ kíkẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ máa kálẹ́ o. Báwo ṣe láfíà ni?
Adúpẹ́ sà.
Ah, yes.
Mo wá drop key àti close.
Oh, so time ti lọ tó yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ìmọ̀ kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù kan yẹn.
Bẹ́ẹ̀ni sà.
O lè fi sí orí deck yẹn. Báwo lọjà lẹ́nu?
Adúpẹ́, ó ṣe díẹ̀.
Wá wá náà. Wá. Ah, kúkú bá mi fi sínú yàrá nulẹ̀. Fi sórí bẹ́ẹ̀dì. Wá. Má bínú o, pé mo má ní mo dá ẹ láàmú. Mo kàn fẹ́ kó bá mi jíṣẹ́ yẹn lẹ́ẹ̀kan náà ni. Tó bá fi sí orí bẹ́ẹ̀dì yẹn tán, ṣé ò ń gbọ́? Kó bá mi fi style tẹ bẹ́ẹ̀dì yẹn because ó rough bákan bákan.
Ok sà.
Mo ṣe.
Yes sà.
Ìwọ nìkan tán lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ ìwọ
Ẹ má yàtọ̀ lójú mi lálẹ́ ike.
Ìwọ kan náà lọ́dọ̀ àbúrò ìyàwó. Ó wá gbalápàtà ọmọge, ó ń pọ́nmọ́gé ta. Aláwọ̀ tó wá ò fẹ́.
Mo fi hàn yẹ̀wò ni. Ṣòro mi rọ̀ mí bákan bákan.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o.
And try it now.
Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn. Pàṣán láyé o, ó lọ sí wá sẹ́yìn. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Àtòríláyé ó lọ sí wá sẹ́yìn.
Ayéjá. Èmi ni, má jàyà, má jàyà.
Sà.
Ẹ dúró, má jàyà. Mo kó má bẹ̀rù náà ló jẹ́ kí n ra gagbó ẹ̀ látẹ̀yìn. Because tí n bá fèsì ẹ̀ ní ojú afẹ́ máa tì ẹ́. Mo fẹ́ bá ẹ ṣeré ni.
Ah, ó tí omi orí síbi eré bẹ́ẹ̀ yẹn mi ò.
Gently ni màá ṣe, mi ní ṣe gírígírí.
Ah, ó ti sà. Ó ti.
Farabalẹ̀. Irú cream ló ń lò náà?
Ah, ẹ fọwọ́ cream lẹ̀. Ẹ fọwọ́ cream sílẹ̀.
Tí wọ́n like style ṣe sùúrù.
Ìyàwó kọ̀ọ̀kan sọ́lẹ̀ ọkọ̀ yọkẹ́ yọkọlú yọkọlú kò wá tán bí. Yọkọlú yọkọlú kò wá tán bí. Ìyàwó kọ̀ọ̀kan sọ́lẹ̀ ọkọ̀ yọkẹ́ yọkọlú yọkọlú. Aláwọ̀ ọmọ elégbò ní ọgbẹ́ ìgbòrè lé. Ohun tó ṣe sọ́wọ́ ti ṣe sẹ́sẹ̀ o, báwo la ó ṣe ṣe? Yọkọlú yọkọlú kò wá tán bí.
Ìsúró sọ lẹ́nu wọlé lẹ́yìn sí. Bẹ́ẹ̀ sáré kò lè tó gbó girigiri ló ìtọ́ sáìkì.
Iṣẹ́ ò ṣe é pọ́nlá, iyọ̀ ò ṣe é tún
Ọ̀gá. Sí òsì.
Kò sí nǹkan kan jàre.
Ẹ mo rí Kíkẹ́ ọmọ ìyàwó yín, ọmọ sí ìyàwó yín tó ń sáré pé kí n bó sí kéètì, kí n bó sí kéètì, kí n bó sí ọ̀gá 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 ọ̀gá, ó sì ti dúró.
Ṣé girigiri yẹn náà ló gbé jáde?
Ṣé mo ṣe jáde láti ilé bẹ́ẹ̀ ló ṣe tú jáde bí ẹni tó fi sí ni. Kí ló dé?
Kò sí ẹni tí.
Wọ́n gbọ́.
Kò sí nǹkan kan, kàn fẹ́ òun kàn fẹ́ ya ahun ni.
Ẹ tọrọ àga lọ́wọ́ èkó fún yín.
Mi tiẹ̀ tọrọ nǹkan kan lọ́wọ́, ó kàn fẹ́ hùwà pé kí wọ́n láwọn sábà style.
Kí lẹ lè tọrọ lọ́wọ́ ẹ̀ tí ó bá tó yẹ kó fún yín tí ò fún yín ni mo fẹ́ mọ̀.
Ẹ má ṣe lónìí, ẹ máa lọ sẹ́nu géètì tí.
Ọ̀rọ̀ yìí wà.
Wọ́n tí à ń sọ sẹ́wọ̀n fa gbìrìgbìrì débi tí àwọn máa bá bẹ̀rẹ̀ bọ́ta, ẹ máa padà sẹ́nu géètì.
Ọlọ́run máa sọ àṣà o.
Dáa mi.
Ẹ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Ọwọ́ mi á tún tẹ̀. Ní ká yẹ̀ wò.
Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ kí n ṣèyàn. Àbí ta ni mo ṣẹ̀? Kí ló dé? Ṣé mi nìkan ni?
Mama Jídé, èṣù ni, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ kí ló pè?
Iṣẹ́ èṣù.
Káì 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 káì, Báyọ̀, jọ torí Ọlọ́run, má parọ́ lóṣù rárá. Iṣẹ́ èṣù ẹ wo owó tí ọmọ ẹgbẹ́ sọ ọjọ́ kìíní àná lẹ́gbẹ̀ẹ́ lé gbàtán ká ẹ mọ́ oníṣẹ́ èṣù ni. Tíṣà Ọlájídé nínú ilé mi, in my own matrimonial home. Yes, iṣẹ́ èṣù náà ni. Àbí dúró ná, jẹ́ mo fẹ́ bi ẹ́ nìkan. Ṣé tí èṣù ò bá dẹ̀yìn lẹ́yìn wọ, ìwọ ò lè dẹ̀yìn lẹ́yìn èṣù? Agbóbéṣù múlẹ̀ ni.
Ò bẹ́ṣù múlẹ̀. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ mi kò ń ṣe ojú lásán. Mo kàn need ọ̀pọ̀lọpọ̀ àdúrà torí lásán kọ́ lọ̀rọ̀ mi.
Kíkẹ́, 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 ọmọọṣẹ́ mi, o ò ní tìjú o Báyọ̀, o ò ní tìjú rárá. Sọpọ́sì tọ́mọ Yorùbá jẹ́ ọmọ tó tí wọ́n bí rere tó lẹ́kọ̀ọ́. So èmi náà ní lẹ́nu níbi iṣẹ́ mọ́, mi ní sọ̀rọ̀ mọ́, because alájọ kúkú ń fẹ́ ọkùnrin kan náà ni. Kódà ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run náà, kò sí ẹ̀rọ tó sèfù lọ́wọ́ ẹ mọ́.
Mama Jídé, dáríjì mi. Sórí ẹ̀kíní pẹbẹ, wọ́n ní ẹ̀kejì pẹbẹ. Yorùbá dẹ̀ sọ pé ẹlẹ́ẹ̀kẹta wọn láti jẹ́ àjẹǹjẹ tán. Jẹ́ ká gbà pàjẹ́ǹjẹ tán ni mo ti jẹ yìí. Mi ò tún ní jẹ́rú ẹ̀ mọ́ torí àṣìṣe mi. Kẹ̀dẹ̀ mójútó ọ̀rọ̀ mi gan-an. Mo need ọ̀pọ̀lọpọ̀ àdúrà gidi.
Kí ló sọ?
Tí wọn bá ti ń ṣiṣẹ́ bí mo ṣe ń ṣiṣẹ́ yìí, àdúrà ló kàn.
Awí tó ń sọ̀rọ̀ àdúrà, ṣáà kì í gbàdúrà tó ń lé yìí ni.
Kì í ṣe tirú ẹ̀. Àdúrà tá à ń gbà lé yẹn primary nìyẹn, secondary one ni mo need kí n kúnlẹ̀ báyìí káwọn àgbààgbà tó ń fàdúrà jagun kán fi àdúrà jagun lé mi lórí gidi.
Àgbẹ̀ tuntun dé, ẹ farabalẹ̀ kẹ́wòrán ayọ̀, ará ilé.
Tani?
Èmi ni mọ́ mi.
Mọ́mí mi!
Ẹ ká sọ.
Wùmí mi ooo!
Àǹtí mi kọ́.
Sáwọlé sáwọlé sáwọlé, Wùmí ẹ̀kẹ́ ẹ̀rọ ìjọba mẹ́ta, bàbá Wùmí tèmi nìkan ṣoṣo. Mọ́mú mi mi ooo! Ọmọ tí yóò ti ń dán, ó sì máa dà fún ẹ, òní yàtọ̀ ooo. Ọmọ Wùmí mi ooo! Mọ́mú mi tèmi nìkan ṣoṣo. Tèmi nìkan, ọmọ Wùmí tèmi ooo.
Ẹ káàsán.
Ẹ lálejò.
Ẹ káàsán sá.
How are you?
Fine, thank you, sir.
Wọ́n ti fọ ọkọ̀ tán.
A máa rí ẹ, ṣé ò sí ṣá?
Mo kàn ní kí wá bẹ̀ yín wò náà ni.
Ẹ wo mi, mo ti pàṣẹ mu kíní níta.
Ok, báwo ni sùn?
Ọmọ Wùmí tèmi o. Ọmọ Wùmí tèmi.
Mama, ṣé ó ti tán àbí báwo?
Ó ti tán.
Ó ti tán. So mo free láti lọ sí ibi iṣẹ́.
Of course.
A dúpẹ́ fọ́lọ́run. Ìwọ ṣáwà mí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, bye.
Ó dàbọ̀ sà.
Ó jàre.
How are you?
Well, okay.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ìjọ mẹ́ta.
Yes ma. Ṣàlàáfíà ni mo bá yín ṣá.
Ẹ àlàáfíà ni o.
Àwọn ọmọ yín ńkọ́?
Wọ́n ti lọ sí school.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé. Ṣé mo kò ní lucky gan?
Ẹ̀ẹ́.
Ọlọ́run. I came back from England lánàá.
Ṣé ẹ ṣáà ra nǹkan bọ̀ fún mi ṣá? Ẹ Ẹ̀wọ̀ ẹ láti ra nǹkan bọ̀ fún mi ni o.
Of course, ó yẹ kó trust me now. A máa rí irú ẹ̀ lọ́sàn-án.
Ẹ ṣe ẹ rántí pé last time tí mo rí, mo sọ fún yín pé wọ́n ti ń ṣe kinní posting wa. Ṣé lè robi tó gbé mi lọ ṣá?
Mi lè imagine.
Zamfara.
San kí ló pé?
Zamfara State lọ́hùn lọ́hùn, wọ́n fẹ́ pa mí ni.
But ibẹ̀ yẹn ti jìnnà jù.
Jíjì nìkan wà ní.
Ẹ̀yìn àti kí tún ni?
Ah, anyway, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wọ́n ti bá mi wọ́ọ̀kẹ́ padà wá sí Èkó o.
Mi lè pa. Mo jẹ́ ìrí ẹ. Ah, that's nice. I'm so happy for you.
Mo kàn wá rò pápápá pé since tí mo lẹ́gbọ̀n lẹ́kọ̀ọ́, kí n kúkú máa wá stay sọ́dọ̀ yìí, màá dẹ̀ máa gba bíbá ẹ̀ máa lọ sí station mi every morning.
Èṣù ni, iṣẹ́ èṣù ni.
Side ibo ni station wà?
Ìkẹjà ni, secretariat Ìkẹjà.
Ó dẹ̀ feel pé kó máa gba bí lọ sí Ìkẹjà ó wrong. I mean, not pé gbígbé bí wrong o, but ó máa wà strenuous. Ṣùgbọ́n from Ìkòyí lọ sí Ìkẹjà ó ti jìnnà jù.
Kí ni mo fẹ́ ṣe? Ọdún kan náà ni màá forí tì í ni.
Mo ń ro nǹkan kan sìn. Ṣé o ṣì rántí Níkẹ́?
Àǹtí Níkẹ́, ọ̀rẹ́ yín?
Childhood friend mi.
Mo rántí wọn.
Good. Sórí Ìkẹjà lòun àti ọkọ ẹ̀ ń gbé, Ìkẹjà GRA. Bó ṣe ń sọ̀rọ̀ sìn, ó kàn wá sí mi mind pé tó bá lọ sọ́dọ̀ Níkẹ́, tó bá ń gbọ́dọ̀ Níkẹ́, ó máa save ẹ ní a lot of stress. Ṣó mọ̀, kì í ṣe pé bóyá for anything, for your own good ni o. Tó bá wà lọ́dọ̀ wọn, kó má gbọ́dọ̀ wọn lọ síbi iṣẹ́. Ibẹ̀ yẹn wà close enough.
Ṣé èrò kan máa gbà ṣá?
Gbà kò tó bẹ́ẹ̀, ó ní láti gbà ẹ́ nì. Tóun náà bá lọ́mọ tó fẹ́ fi sí mi lọ́dọ̀, ó ti mọ̀ pé màá gbà á.
Màá lọ síbẹ̀, kí ló dé tí mi lọ? Ẹ ṣé.
Pẹ̀lẹ́ máa Ẹ ok, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn.
Ẹ ṣé àǹtí mi.
Èmi náà ní tí bàbá ẹ̀ bá jáde tán kí n wá lọ sí ṣọ́ọ̀bù torí mi tí ì yọjú sí wọn. So jẹ́ ká jọ máa lọ, gbé ẹrù ẹ wọlé kí ẹ yọjú sí ní kẹtì.
Yes ma.
Pẹ̀lẹ́ díà.
Yes ma.
Eré àwòkọ́ ọgbọ́n bòde, àgbẹ̀ tuntun dé, ẹ farabalẹ̀ kẹ́wò.
Àǹtí mi, báwo ni ẹ̀kúrò ilẹ̀ pẹ̀lẹ́ ń lọ́lẹ̀ ṣé ẹ̀ dà á dúpẹ́. Àǹtí mi, ṣọ́ọ̀bù yìí kú o. Ẹjọ́
Máa wọ̀ ẹ́. Ṣé lè kú báyìí? Just wait and see. Jẹ́ kí àwọn ọjà mi dé, wàá gbà.
Níbo lẹ ti fẹ́ tò sí?
Kò yé ẹnì, mo ti gba ṣọ́ọ̀bù síbòmíì.
Mo jẹ́rìí ìyá àlàyé ó ga.
Ilẹ̀ Kíkẹ́, Ta ló béèrè mi?
Yes ma. Àǹtí Níkẹ́.
Níkẹ́. Báwo ló ṣe mọ̀ pé mo ti dé?
Wọ́n lè sọ fún àwọn pé máa dé lánàá.
Ṣé mo pé mo ponú ṣá? Èmi ni mo sọ fún pé màá dé lóòótọ́.
Wọ́n ti mí sí i.
So ibo ló wá sọ pé òun lọ ń sìn?
Wọ́n láwọn lọ sílé.
Ilé. Ẹ̀ ó ti dà. Jẹ́ kí n kúkú lọ block ẹ̀ mọ́lé. Ṣé wàá tẹ̀lé mi ká jọ lọ?
Ẹ ṣe jẹ́ kí mi dúró de kẹ́ lọ bá wọn sọ, ẹ bá wọn sọ nǹkan tá a sọ ń lè wọn àbí?
Ok. Ládùúgbà tí mo gbé fún ọ lánàá dá.
Jẹ́ kí n lọ gbé wá.
Ok, kí n tó lè máa lọ.
Ẹ má pẹ́ o.
Bá mi make arrangement fún tó bá máa jẹ. O ti gbọ́? Ṣé ní pé o gbọ́?
Ẹ má pẹ́ o.
Àgbẹ̀ tuntun dé, ẹ farabalẹ̀ kẹ́wòrán ayọ̀, ará ilé, agbẹ́rẹ́ aláyọ̀dé o.
Lọ́ládé baby. Àníkò.
Agbẹ́rẹ́ aláyọ̀dé o.
Gbogbo ìlú náà ló pa rẹ̀ dà sọ̀hún.
Káàbọ̀.
Ẹ kúlé.
Ṣé dáadáa ló dé?
Ẹ dúpẹ́.
Ó ga o.
Ẹ ǹlẹ́.
Ìwọ ò tiẹ̀ dẹ̀ fẹ́ dé mọ́.
Ẹ bọ́sẹ̀ 2 péré ni mo lò.
Ọ̀sẹ̀ 2?
Ẹ nà.
O ti miss ẹ̀ gan.
Ẹ kúlé, ọkùn kọ́.
Àwọn mà ti jáde ní tiwọn.
Ẹ tí wọ́n rí.
Mo ti dé ṣọ́ọ̀pù ẹ̀ náà láàárọ̀ yìí.
Ọmọ sọ bẹ́ẹ̀. Bó dẹ̀ ṣe ń sọ fún mi lèmi náà ń bọ̀ ń bí. Ẹ ǹlẹ́ kúlé. Ìwọ kàn ń gbádùn tí ẹ ní.
Ah, mi ní choice.
Gbà òní ṣẹ̀ṣẹ̀ kó gbádùn.
Again?
Kí la wà fúnra wa fún?
This is beautiful.
O like ẹ?
O ṣé, o ṣé gan.
Déníkẹ́, ká tó máa fẹ̀yìn lọ o, nǹkan míì ti dé o.
Kí ló ṣẹlẹ̀?
Báyọ̀ ni o. Ọlọ́run má yẹ kọ́ ọmọkùnrin yẹn pa mí o. Bí mo ṣe ń dé lánàá, ẹjọ́ èmi mo tún bá ń lé. This time around, òun àti Kíkẹ́ ni.
Kíkẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe wọ́n?
Ah. Ọmọ wálé, ọkọ mi ṣe ra mú nìyẹn. Ọlọ́run ló ní kọ́mọ yẹn smart kó sábọ́ ọ̀tà. Ọ̀tọ̀ ní nǹkan tó bá tún máa sọ. Ó ti sú mi o.
Lọ́ládé, ṣé kìí ṣe àfiṣe lọ̀rọ̀ Daddy Jídé yìí báyìí? Àbí ìjọ́ wo ni ti hairdresser sì ṣẹlẹ̀ náà? Ó láti jáde sọ̀rọ̀ yìí o.
Ó wá mọ ohun tó sọ tó pa mí lẹ́rìn. Ó lé èṣù ni. Ẹlẹ́ẹ̀kínní èṣù ni, ẹ̀kejì èṣù ni. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń ka mọ́ èṣù ni. Ó wá sọ nǹkan kan tó tiẹ̀ fọ́ ní láàárọ̀ yìí. Ó ní ẹ èmi o, kí n mú un lọ síbì kan káwọn àgbààgbà ìjọ kan kán gbàdúrà léun lórí mi. Yìí tí ì fún lésì o.
Ó mì pé àwọn gan fura pé ayé lọ́wọ́ sọ̀rọ̀ wọn. Àwọn fura.
N bá fún lésì o, ṣùgbọ́n à ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́ bí Wùnmí ṣe dé nìyẹn. Wùnmí ni ò jẹ́ ká parí ọ̀rọ̀. Gba Wùnmí náà dẹ̀ máa tún gbé tiẹ̀ dé ńkọ́. Pẹ́pẹ́ sí o, wọ́n gbé òun wá sÉkòó. Èkó lòun ti fẹ́ wá ṣe sáfíìsì òun, ọ̀dọ̀ mi lòun máa dé sí. Pé bó ṣe sọ tán báyìí, àyà mi ṣe kì í. Gbogbo inú mi pò pọ̀ pé hé, wàhálà mi ló tún dé yìí. Ẹni tí ò dáa tó wùn mí, ọkọ mi ń lé kiri. Ká má ṣe wàá sọ, Wùnmí ló dáa bí egbin yìí. Èmi ò lè finá sórí òrùlé sùn o. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa bá mi ṣe, ó ní Ìkẹjà níbi iṣẹ́ òun wà. Fine, bó ṣe sọ báyìí mo ní ọ̀dọ̀ Níkẹ́ lọmọ yìí máa gbé, torí ọ̀dọ̀ ẹ̀ lọ́kàn mi lọ. Ìyẹn gangan ló lé mi léré débí.
Lọ́rọ̀ kan ṣá, o ṣáà fẹ́ kí Wùnmí máa bọ̀ bí àbí?
Bẹ́ẹ̀ ni o.
Kò yẹ kó sí wàhálà, but ṣó mọ̀, mo láti bá bàbá yìí discuss ẹ̀ nà. Tó ń bá dé máa bá wọn sọ. But mi rò pé yẹ kí wàhálà wà. Àwọn náà mọ Wùnmí dáadáa. Kò yẹ kí wàhálà wà. Jẹ́ ká gbé yẹn tì.
Eré àwòkọ́ ọgbọ́n gbòde o, àgbẹ̀ tuntun dé. Ẹ farabalẹ̀ kẹ́ wòran ayọ̀, ará ilé. Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé.
Ọtí ọba yín rè Ẹ káàárọ̀.
Agbẹ́rẹ́ aláyọ̀dé o, ẹnìkan ò láyé.
Dáadáa mo bá yín.
A dúpẹ́. Ìyàwó mi ńkọ́?
Ó wà. Àwọn aráalé ńkọ́?
Wọ́n wà. Adéṣọlá ńkọ́?
Ó wà dáadáa.
Ẹ kò sí wàhálà.
Ẹ lè máa béèrè ọmọ yín. Ẹ ti mọ̀ pé Ṣọlá Ẹ mọ̀ pé ó ti dàgbà.
Ìfàánú ni. Ọmọ ń dàgbà lọ́wọ́ yẹ.
Ẹ̀rù iṣẹ́ tẹ rán sí mi bà mí o, mọ́mì.
Kó má bàa sí ni mo ṣe ránṣẹ́ sí ẹ o. Nítorí ọ̀rọ̀ àbúrò ẹ Adéwálé ni mo ṣe pè é. Tá a bá fojú inú wò, ó tọ́dún mélòó tó ti lọ sí ìlú òyìnbó?
Ọdún 12 rèé.
Ṣá ọmọ ọdún 12 ò ti dàgbà? Èmi ò mọ tágbẹ̀ ń ṣe lóko tó ń dòrò ọ̀gọ̀yọ̀ nígbà tí ò ní wọ aṣọ ẹgbẹ́ ẹ̀. Mo ní mo fẹ́ kó wá sílẹ̀ yìí kó padà wálé. Ilé làbọ̀ sí mi oko. Kò wá sígbà tó lè wá títí mi kí n bá sọ o. Àmọ́ bí n bá ti bá sọ, àgbésẹ́gbẹ́ kan. Mo wá wò pé Ọlọ́run ṣe wọ́n ìlàṣíwájú. Mo sì mọ̀ pé wọ́n gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Torí pé láti ìgbà tí mo ti bí yín, èèyàn kọ́kọ́ ò mẹ̀mí lẹ́mìí. Àfẹ́ni tí n bá sọ fún pé àwọn méjì yìí o, bàbá kan ni o, ẹ̀gbọ́n wọn o, bàbá ọ̀tọ̀ o. Ọlọ́run ò ṣe yín ní ọmọ ìyá Haúsá, kí ni mi ní dúpẹ́ fún? Mo wá fẹ́ kó o bá mi bá sọ, kó padà wálé, kó wá jókòó. Kò kúkú sínú ẹni tẹ́ pé tí n bá dé, kí ni máa jẹ, kí ni máa mu? Ọlọ́run ti ṣe fún un.
Ó dáa. Ọlọ́run á fún wa ṣe, máa gbìyànjú. Ohun èmi náà kí gbogbo wa máa ríra, àjò kì í dùn kó dàbí ilé.
Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ oníyàwó lóríṣiríṣi, ó tó kóun náà ti wá settle down. So àwọn ọ̀nà tẹ́mi gbà bí pẹ̀lú yín nìyẹn.
Adébẹ̀kọ́ àmọ̀kẹ́.
Ìyàwó ẹ̀ ń bọ̀.
Ọmọ akíbáàlì tọ́lọ̀ wú o. Ọmọ sunkún gbẹdẹ́ o. Ọmọ fùrọ̀ pé ọmọ ẹ̀ wọ́n lọ fígbòye lówù tí lábí yọ. Ọmọ mọ́dẹ́sẹ̀ bí aláàrí. Aláàrí mọ́dẹ́sẹ̀ wọlé ọmọ balẹ̀ alọ́mọbẹ̀wùrí kọ bí òjé. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀lẹ́ ẹsẹ̀ sọ bí bàbá yín bá ti lówó tó ní wọ́n sọ gé mọ́? Ọmọ ẹgbẹ́ yẹwẹ́, ọmọ ẹgbẹ́ yẹ́gbò, ọmọ akáyàgí, ẹ̀fọ́ kan òjò yẹrí, ògùnmọ̀kọ́ ọjọ́ tẹ̀tẹ̀, àtàwọn bọ́là wọn mẹ́rin ọkọ̀ mi nbámadé ọlọ́lá tí kàtà ọba dúpẹ́ owó abẹ́.
Yóò dáa fún yín o. Ẹ kú àpérò. Alálẹ̀ ilẹ̀ yá gbé.
Àṣẹ. Ìyá ìlú. Alálejò. Alálejò.
Mo rí bẹ́ẹ̀ náà.
Wọ́n ní bí ẹni wọ́n bá kú nílé alára, èèyàn á mọ̀ ṣẹ́kù nígà. Iná ló dífá fún irú rẹ̀ yìí tó joyè lóbìnrin. Ẹ̀ńgbà tí bàbá tó bí yín gbéṣẹ̀, àfẹ̀yìnṣadélé. Láti délé de ẹlòmíì tí ó gboyè lọ́wọ́ yín, tí ó dùn nípò ọba. Ìdílé méjì ní sí ìjọba ńlẹ̀ yìí, ilé Àríjẹ àti ilé Adéolú. Bí ilé Àríjẹ bá jẹ tán, ọkà Adéolú. Bàbá wa Adékọ̀yà rèé, àwọn ni mọ́gàjí Adéolú tí gbogbo àwa rò pé òun ní ògòrè oyè tí ó jọba ńlẹ̀ yìí la bá ń yọ lẹ́nu pé Adélé tí ń bẹ lóyè yìí kò ráàyè ọ̀nà ẹ̀ pọ̀ obìnrin gangan. Làbá ni èmi ń kọ́ kó tí a yọjú kó sọ̀rọ̀ lòun náà bá fọjọ́ òun sóní pò ń fẹ́ báyìí gan sọ̀rọ̀ àtàwọn àjòyè.
Ah, kábíyèsí o.
Kábíyèsí. Àyọ̀pọ̀ ọmọ ilé wa ni ara rẹ̀ ọ̀yọ́ ọmọ rírí tí máa sáwọ́ ní kẹ̀kẹ́ tá nínú àìsàn lórí ìdí àwọ̀. Àyọ̀pọ̀ ọmọ ilé wa ọlọ́dẹ kú lọ́lọ́fin ìgbọ́rí tó ní ọ́ ẹbí gbọ́ ẹ̀mí ara kan ní jíjọ àwọ̀ ṣàǹbà ṣàǹbà ògógó ọmọ ẹrù kan àtòrè ògógó ọmọ tó tún lára tó jí lọ́jà lẹ́ ṣe bí ojoojúmọ́ ní bàbá yìí fi kú tán ní jẹ ọ̀rọ̀ yá lu ọ̀rọ̀ yá kẹ̀kẹ́.
Tí ò sí arí yín o.
Kọ́mọ́ bá a sí náà. Ẹ kú àmúléró, ìlú yìí ò ní tú lásìkò yín.
Àṣẹ.
Kábíyèsí, ẹ dákun, n bá tọrọ gáfárà kan, inú mi ó sì dùn bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda tí mo fẹ́ fún mi. Ìlú wa yé mi fọ́làjú ń bẹ̀, mo sì fẹ́ kí ìlú wa yìí gbòòrò ju bó ṣe yẹ lọ. Ìdí rèé tí oyè tẹ́ ẹ fẹ́ fi mí jẹ, wọn ò lẹ́mìí ẹ̀ torí wọn ò mọ̀wé. Ọ̀mọ̀wé la sì fẹ́ lórí oyè yìí. Àkọ́bí mi ọkùnrin ni mo fẹ́ fà kalẹ̀. Ẹ dákun, mo tọrọ gáfárà, ẹ dákun, ẹ.
Àwọn ọba lọ́la, ẹ gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀. Ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ lọ́ba lọ́la sọ́lẹ̀. Àbí arẹ́ni tí ò faramọ́ àbẹ́ni tó fẹ́ sọ nǹkan sí?
Kábíyèsí, n tèmi ò bá kàn ní kí n fi kún ni pé ọmọ yín ọ̀hún, ibo ní ń gbé?
Òkè òkun ló ń gbé nílùú ọba.
Àbíyèsí ọ.
Ìyálóde.
Ọ̀rọ̀ ní ọba lọ́la sọ sílẹ̀ yìí. Wọ́n ní ọmọ àwọn tí ń bẹ lókè òkun òun làwọn fẹ́ kó gorí oyè yìí. Nígbà tí ò sì wá sí aáwọ̀ tàbí ìjà lórí oyè yìí, ẹ jẹ́ kí gbogbo wa faramọ́.
Àyíbá wọn ní nǹkan.
Àbá rẹ́ni tí ò dùn mọ́ nínú wa.
Kò sẹ́ni tí ò dùn mọ́.
Ẹ mọ́ gbọ́ o, ẹ̀yin ìjòyè, ó kù díẹ̀ kí n wí ojo ní sọ ní dà o. Mo sì mọ̀ pé ó yé yín bóyá bàbá tẹ̀ ń wo oúnjẹ òkú ló fẹ́ mú òótọ́ ọ̀rọ̀ sápamọ́ lẹ́nu yín. Bó láti lè ṣe ẹni tá a rí rí àbọ̀jọ́ orí ẹ̀ bẹ́ẹ̀, ọjọ́ orí ó ṣe pàtàkì nínú àjòyè àbájọba nílùú nítorí àṣẹ àbí òye. Lẹ́yìn náà ènìyàn pọ̀ wà nílùú ìbò nílẹ̀ yìí. Àwọn àgbà sọ̀rọ̀, wọ́n lẹ́ni ibi ò parí ò lè mọ iye ayo, èèyàn tí ó jìyà rí ò lè mọ iye ọ̀rọ̀. Ẹ̀rí bí pìlẹ̀ ẹ̀dá bá dùn ládùn jù, wọ́n ní aṣọra ká tó fi hàn so lórí ìlú, torí bírú wọn bá dépò tán, bóyá ni wọ́n mẹ́ni mọ iye ẹni ara ni. Ẹ ṣe jẹ́ àdàrò ká tiẹ̀ rọ́mọkùnrin ọ̀hún bó ti rí kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ìyà nímú ní pẹ̀lú ọba. Àbọ̀ ọ̀gbọ́n mi, ìyà táwọn ọmọ wa jẹ́ ń lu ọba òkèrè. Bẹ́ẹ̀ ni, èèyàn tó jẹrú ìyà bá ń bẹ́ẹ̀ bá ní ọ wá sadélé ńlẹ̀ yìí, yóò tójú bẹ́ẹ̀ ṣe yẹ lọ nítọ́jú orí, kì í ṣe ṣàwáwù rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣe bọ́mọ rẹ ló gbé?
Bẹ́ẹ̀ ni. Nípa towó, gbogbo owó tó o ti ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́, ọmọ yìí lè ṣẹlẹ̀ pépin.
Ó tọ́nù mi.
Ikú owó tí pa òtòṣì ní gbogbo ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ bọ́mọ mi ni.
Tọ́, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ní ti tèmi, èmi faramọ́. Mo dẹ̀ ń gbẹnu àwọn olóyè sọ pé a ti gbọ́, a sì ti gbà. Ìjọ tẹ́wàá fọmọ olóyè lẹ̀, òun là ń retí ń sìn.
Kábíyèsí o.
Ẹ gbéra ọba lọ́la.
Bẹ́ẹ̀ni bá ti délé, n ó ṣe ìfóòmù rẹ̀ lágbára Ọlọ́run ká tó mú Jímọ̀ olóyin yóò kàn lólà.
Wá jẹ́ bẹ́ẹ̀, ó ti dá ẹ̀yin olóyè.
Yóò dé lọ́la náà lọ́wọ́ fún ọmọ ẹ̀ lọ́la.
Àbí?
Àmọ́ náà fúnjọba ìfẹ́ ọdún sẹ́bí ilé ìyá rẹ̀ ni.
Ó rí pé ìlú tiwa náà tún ti da yàtọ̀ sí bó ṣe filẹ̀ sí.
Ó tọ́ ni, kò sí yàtọ̀ kankan náà ẹ̀, ó kàn jẹ́ pé mọ̀ àwọn òyìnbó létò ju àwa lọ́nbí.
Ṣé ẹ enjoy ọbẹ̀ yẹn?
Mo ń jẹ́ ẹ àwọn èlùbọ́ eléyìí ó kúnná ju tí tàmájẹ lọ́wọ́ dàgbọ́n máa ń dọ́gbọ̀n kan sí ìtànjẹ lọ́wọ́ yẹn. Nǹkan tí mo kàn like ni àbùlà tí ò sínú ẹ̀.
So ẹ like àbùlà?
Ah, ẹ̀gbọ́n náà mọ̀.
Mi dẹ̀ mọ̀. Mo kàn ní kí n fẹ́ fọ́ yẹn tọ́ yín lẹ́nu wò ni.
Ok.
Ọba wọlé ọ̀la báyìí àbùlà ló máa jẹ.
Àhà, wò mo wẹ́kọ̀ mi bàjẹ́.
Adéwálé, tí a bá ti jẹun tán, mo fún ẹ ní 30 ìṣẹ́jú péré láti fi sinmi kí n tètè máa gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀lì tó máa sùn sí, torí mi ní fẹ́ kílẹ̀ ṣú kó tó lọ.
Hòtẹ́ẹ̀lì? Láti lọ ṣe kí ni?
Mo fẹ́ kó lọ sùn bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pá jòmí náà lẹ ṣe, àmọ́ kò sórí gbádùn kankan tí mo fẹ́ gbádùn lóòótọ́ yẹn tó lè dàbí kí n wà láàrin yín bíbáyìí. Tó bá ṣe pé fóònù làbájú sílẹ̀ nígbà àbẹ̀ ní lásán sókè là ní.
Ọ̀rọ̀ ìlú yìí ò rí bó ṣe ń wí yẹn o. Ọ̀rọ̀ ìlú yìí ń sìn, ó lè jẹ́ ká tó jẹun tó ń sìn, àwọn mọ̀nàmọ́ná á ti ṣe iná mọ̀nàmọ́ná, wọ́n á múná lọ. Tó bá dẹ̀ múná lọ, òru á mú, ìwọ dẹ̀ lè má lè gbà mọ́ra o.
Mo àti ń gbọ́ ẹ̀ náà ti pẹ́ pé wọ́n lu náà pa ní ọ̀dọ̀ wa ní gbogbo ìgbà ni wọ́n lu náà pa, wọ́n lu náà pa. Ẹ jẹ́ kí èmi náà experience mímú náà lọ yẹn. Ẹ jẹ́ kí n experience òru yẹn bó ṣe máa mú yàn. Ẹ if worst come to the worst, àwa kọ́ ní àbọ̀ta.
Ẹ gbàgbé ọjọ́ nìyẹn.
Ó rántí ìgbà tá à ń ṣeré òṣùpá ni. Anyway, òun jẹ́ ọmọ tó ní làákàyè ni. Ó wù ẹni tán bí nílé rẹ̀ tó dẹ̀ tuntun rẹ̀ bí. Mélòó mélòó àwọn tí wọ́n tó yẹ pé tó má jàjà dé ìlú òyìnbó bọ̀ báyìí, ilé ìyá wọn ò ní wù wọ́n mọ́, wọn náà gbọ́dọ̀ bá wọn níbẹ̀. Ẹlòmíà wá lọ sanwó hòtẹ́ẹ̀lì, ó lè sanwó ọdún kan, ọdún kan àbọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ò ní gbé ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ mọ́. Irú owó yẹn dẹ̀ ṣàǹfààní fún.
Gbogbo ẹbí tèmi kọ́ ló ti dolówó, sọ̀rọ̀ owó hòtẹ́ẹ̀lì yẹn ó nípa tó máa kó.
Kò sí lọ́wọ́ ẹni tó jàmùlà tí yóò sanwó. Lóòótọ́ bá ṣe ń sọ iná, ẹlòmíì náà ó ṣeé ṣe kó ru má ba lára mu mọ́.
Àwa tó rú wá mú ṣakú sínú ẹ̀.
A kú sílò àwọn àgbàfọ́n lọ́hùn ni o, kì í ṣe gbóhùn wa o.
Ẹ̀rí ẹ̀ sọ, ẹ̀rí ẹ̀ sọ.
Àgbàfọ́n lọ́hùn.
Wàhálà ìjọba dẹ̀ má gbà fọlọ́run lọ́dọ̀.
Orí orí dá wa sílẹ̀ àgbọ̀.
Ìyá Adé.
Adájọ́ ẹ ṣàrọ̀ra.
Wọ́n bí mi dáadáa. Ìyá Adé o.
Ó ta ni o?
Ìyá àgbọ̀ ẹni mo rí òun rí.
Ọkọ mi. Olówó orí ọkọ àyà mi. Káàbọ̀. Ṣé dáadáa ló dé?
Dáadáa ló dé.
Gbogbo ọ̀hún kọ́. Olúwa ṣeun.
Wọ́n òwò tó mọ̀ ọ̀gá wọlé ọ̀dà rẹ̀. Wọlé ìbàyí.
Ẹ bá ń pa Adéwálé, Adéwálé dà, mo fẹ́ rí. Mo rò pé ẹ ìsinmi báyìí sí ọ̀rẹ́.
Ẹ kú àfojúbà.
Àwọn adìyẹ mọ́ mi.
Jẹ́ ẹ wo mi.
Alẹ́ àná náà ló dé.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ayọ̀ mi kún. Jẹ́ ẹ wo mi tútù. Ọkọ mi, ọkọ àyà mi. Oorun mi lálẹ́ yóò lè kọ́. Ara mi yá. Adéwálé.
Ẹ ṣáà ní sùúrù, ẹ rọra màmá. Ìwọ dìde fún mọ́mí jáde.
Ẹ jẹ́ jókòó báyìí. Ẹ jẹ́ jókòó báyìí.
Mọ́mí ò ní fẹ́ ọmọ wọn lẹ̀.
Má ṣe yọnu jàre.
Adéwálé. Káàbọ̀.
Ẹ wo, iṣẹ́ ọkàn yín dẹ̀ ti wá balẹ̀ sí
Ọkàn mi balẹ̀, ó fojú mi sọ́nà.
Ẹ máa wọ iṣẹ́ yìí àti pé ìtẹ́ni ń bá ọmọ yín sọ gẹ́lẹ́, àṣírí èrò tó ti wà lọ́kàn tiẹ̀ náà ni. Kí ni mo gbẹ́nu lé fún báyìí pé báyìí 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 ni mọ́mì sọ o, òun náà ni tó wà lọ́kàn òun nìyẹn pé bẹ́ẹ̀ yà ṣe wí yẹn bẹ́ẹ̀ lòun máa ṣe, pé òun náà tiẹ̀ ń bọ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Alihamdulilayi.
Dájú èwo tún lẹ kú báyìí.
Dádì, ṣe bẹ́ẹ̀ ni mo jókòó yìí sí.
Ọ̀nà fẹ́ ní ẹ bí ẹni tí ó lára tí ó lẹ ọgbàgbé pé oníyàn ní bàbá bí ẹ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, dádì. Ṣe bẹ́ẹ̀ náà mọ̀ ẹ́ pé ajé ló gbọ́ ọmọ sọdún bí òkú.
Ẹ tẹ̀ gbọ́, ẹkún tí mo sọ ẹkún ayọ̀.
Ẹ̀rù bà mí.
Ayọ̀ mi kọ́ ni ọjọ́ náà rí bí àná yìí. Nígbà tó ń lọ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹkún mi sìn ọ́ lọ. Mo sì fẹ́ rí pàdé rẹ̀. Ẹ̀rí mi pàdé rẹ̀. Adéwálé, ọ̀rọ̀ wa bọ́rọ̀ lẹ̀. Torí kíni ẹ mọ̀ pé ìdílé ọlọ́ba ni. Sórí látìgbà tá a ti jẹ ọba onígbàyè Gold Coast, àgbóòrùn ọba mọ́. Ó wá súnkàn wá báyìí. Àwa nílùú tó fà kalẹ̀ wípé a ń láti jọba. Èmi bàbá yín wọ́n sì ní kí n jẹ́.
Ẹ ó ti di jẹ ni, ẹ máa jẹ ni.
Ẹ má sọ bẹ́ẹ̀ lọ.
Dáàdi, ẹ jẹ́.
Ẹ sọ̀rọ̀. Má sọ bẹ́ẹ̀ yẹn. Mo ní èmi mọ̀wé bí ayé ti lajú, ọ̀mọ̀wé ni ẹ̀jẹ̀ àfijọba. Ẹni tó lè fi ìbò wìrìwìntì mo wá ní. Adéwálé ọmọ mi, wọ́n fà kalẹ̀. Ìwọ náà wá wálé. Mo tí ẹ̀rọ bọ́ wà ní. Ìmọ̀ báwọn ẹ̀gbọ́n rẹ̀ àbúrò rẹ̀ wọ́n ti ń ṣètò.
Ẹ̀gbọ́n.
Àbẹ́ ẹ wojú ara yín.
Ẹ wo ni tọrọ ọlọ́ba ní nǹkan tá à ń sọ.
Àwọn ìjọba o.
Ẹ dúró, ẹ dúró, dáàdi, ẹ má jẹ́ kí agbóyàn wọnú ẹ̀ sìn. Tó bá pè é pé ọba tọ́ sí i, kò sí nǹkan tó mú yín yẹ pé kẹ́ ẹ jọba. Ṣé ní wá tẹ̀mí wá sílé yìí, dáàdi? Mo wá láti pé kí n wá settle down, kí n plan ìgbésí ilé ayé ara mi, kí n fẹ́yàwó, kó lóun dẹ́ yọ̀ǹda ọmọ fún mi. Ṣùgbọ́n ọba tẹ́ fi ṣe my system down here kò ń ṣe pé bóyá mo gbọ́dọ̀ máa lọ sílùú yẹn, kí n máa lọ, kí n máa padà ní. Ẹ wo àbúrò mi lójókòó yìí, kò yẹ ń sìn, ọba tọ́ sí òun náà.
Ẹ̀gbọ́n rẹ̀ wá tẹ̀ mí lọ èmi kẹ̀.
Tó bá Ṣé wọ́n máa sọ pé ó kéré jù ní ṣe bí mi ni wọ́n mo ní ó dà, mo yọ̀ǹda fún ẹ.
Tó bá tọ́ sí mu la fi ronú. Mo kéré,
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má jẹ́ àjà sí. Ṣé mo pé a ní rí ẹ̀gbọ́n lẹ̀ ká ní kàbúrò kó máa bọ̀ wá ṣe. Èmi kẹrẹ tí mo jẹ́ ẹ̀gbọ́n yín pátápátá, gbogbo àná làkú mọ̀ pé bàbá tèmi yàtọ̀ sí tẹ̀yìn méjì.
Ibi tó sọ kò lóko jẹ. Wọ́n fẹ́ ya ara rẹ láàrin wọn ni. Òun sọ bẹ́ẹ̀ pé mi kọ́ lè ní bí ọ̀nìyàn.
Ẹ má bínú dáàdì, mo kàn fẹ́ kó yí ẹ wípé dáàdì ń try láti sọ fún wa pé àwọn ò lè jẹ́ mọ́ àgbà ti dé. Èmi kàn fẹ́ kó sọ fún dáàdì pé bóyá kán fún ẹ níbi ijọ́ mélòó kan kò fi rò ó sí dáadáa. Bó ṣe.
Dákun dákun jọ, ìfẹ́ èrò kankan wọ́ gbà lọ́wọ́ mi gbà náà gbà. Bọ́ ọ bá mọ̀ wípé o fẹ́ kéré bàbá rẹ̀ burú dọjú alẹ́ tá à ní gbúrò ọba yìí mọ́ nídìílé wa, mú fìlà mi lọ́wọ́. Ṣùgbọ́n bọ́ ọ bá mọ̀ pé orí adé ni tó o sì fẹ́ kí oyè yìí parun nídìílé mi, faramọ́ lọ́jọba yìí, fífìlà dé ń lórí, fadé mi dé ń lórí.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ wá fi dé wọn lórí àbí?
Eré ìrọ̀ ya eré ìrọ̀ gòkè. Ẹ̀pà mi lẹ́yìn ayọ̀. Ọ̀gbìn tí ẹ máa ń tẹ̀lé ìlú ọba.
Máa ń jẹ.
Ẹ̀wẹ̀ ọ̀gá rẹ̀ láyé ọmọ olúgbọ́ àṣà àkẹ́ ayé mọ̀ pé àgbẹ̀ ọmọ lọ́la tí ìsẹ́kẹ̀kẹ́ o, àgbẹ̀ ọmọ lọ́la tí kàbàjà. Ìwọ náà làgbẹ̀ ọmọ lọ́la tí wà kó abẹ́mọ èdìdì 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 ṣe lọ́bẹ̀ jẹ́jẹ́ ìjẹ́mọ lọ́la tí ibù fẹ̀tìmọ̀. Èrò tèmi àgbẹ̀bọ̀ òdodo ọba kọ́ dúró. Kejì yóò kì í jẹ́ kọ́ balabala òkú ìfọ́. Ayọ̀pọ̀ ọmọ ilé wa ọmọ ilé wa ọmọ kábìkì òpó mẹ́ta àlẹ́ kan. Ayọ̀pọ̀ ọmọ ilé wa ọmọ ilé wa afakabiki ayọ̀pọ̀ ọmọ kábìkì àmọ́ ilé wa ará ilé ọ̀yún ọmọ rírí tí má sanwó wọ mi kẹ̀kẹ́ ta nínú àṣọ lòdìdí àwọ̀ ọmọ òpó sọ òpó gbàjà lé ìmọ̀ ilé wa òpó ògbọ̀rọ̀ bàbá wọn ní kẹ́kọ̀ọ́ ẹ̀ síná iná ògbọ̀rọ̀ wọn ní kẹ́kọ̀ọ́ ẹ̀ sómi omi ògbọ̀rọ̀ wọn ní ẹnì kan tó burú ọtún tó burú ògbọ̀rọ̀ wọn ní ẹfọ́ ọmọ tó le ọmọ tó le tí ògbọ̀rọ̀ wọn ní ẹ̀kọ́jú ẹ̀ sógun ta ló le tí ògbọ̀rọ̀ tí lọ bá wọn kọjú ẹ̀ sógun àfọ̀njá ògbọ̀rọ̀ lẹ bá kọjú ọmọ ọmọ ní wá sógun ogun náà làfọ̀njá lọ tí ò padà wálé mọ́ lẹ́yìn ìjọba nílùú Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ.
Káre, ẹ rí pé inú gbogbo wa ń dùn tá à ń rẹ́rìn-ín tí gbogbo wa ń dunnú síra wa. Lọ́jọ́ kìíní rèé tí gbogbo wa ń yọ bàbá wa lẹ́nu, tàná ń mú bọ̀, báwo ló ṣe rí, níbo ló ń gbé, ọmọ ọdún mélòó ni, gbogbo ìbéèrè wa àbẹ́ẹ̀rí ǹjẹ́ wọn ò jojú ń gbèsè.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Kábíyèsí, ṣe bọ́jọ́ náà rèé bí àná yìí táwọn kan àwọn kan lẹ́nu bọ̀ tí ẹ sẹ́nu gbọ̀ngbọ̀n bí ẹnu kàlòkàlò tí máa ń gbé sí kọ̀ọ̀kan mi láyé àtijọ́ tẹ́lẹ̀ pọ́nmọ yìí ò ní wálé mọ́, ọmọ wa dé ojú tẹlẹ́gàn.
Tá a lè mọ̀ wípé inú kòkò dúdú ilé ẹ̀kọ́ funfun ti jáde.
Ẹ gbogbo ẹ̀yin olóyè, ọ̀rọ̀ náà rèé o. Gbogbo wa la mọ̀ṣẹ̀ ṣe wa pé tí ọba kan bá wàjà lẹ́yìn ọdún kan àbọ̀, à ń láti fi ọba míì jẹ. Èmi dẹ̀ rí gẹ́gẹ́ bí adelé, mo ti lọ́dún kan kí oṣù 6 yòókù tó wá pé bá a ṣe wá fi kábíyèsí wa sórí oyè, ó kù sọ́wọ́ ẹ̀yin ìlú o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Àwọn bàbá tí wọ́n nílùú ìwọ̀n ò fi wálẹ̀ torí pé ẹni tèmi ń wò yìí ọba ni. Ṣé ká tó fìyàn joyè láàrin ìlú ó láti jẹ́ ní eré.
Bẹ́ẹ̀ni.
Orí tí ó sì jọba láyé inú agogo dẹni tí wá. Ọrùn tí ó lójì gbà lẹ̀kẹ̀ inú agogo dẹni tí wá. Ìbàràdì tí ó lo mọ́ṣáájì aṣọ ọba tí kò ná yanranyanran inú agogo dẹni ó ti wá. Kábíyèsí ẹ pẹ́ orí ẹ ò ní burú. Àwa àjòyè náà ń fàsìkò yìí ṣe ìlérí pé gbogbo ètùtù tọ́tọ́ fọ́ba la ó ṣe tí kan ò ní kù, orí rẹ ò ní gbàbọ̀.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun. Ṣé ẹ rí ní ààfin yìí lénìí yìí, àájó àáyọ̀ nítorí pé ohun ńlá ló ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ni.
Pé lẹ́nìí àfojúrí kábíyèsí wa. Àmọ́ ká tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ fún mi láàyè, èmi àti kábíyèsí fẹ́ lọ tẹ̀.
Ẹ lọ rí tẹ̀. Ẹ ṣáà ṣe.
Ọmọ ọlọ́run fúnjà ọmọ kìtì olúwo ọmọ ẹni sọ́gbọ̀gbọ̀ ìpàdé ọmọ ìjànàkú ọ̀rọ̀ èsìsì.
Èmi ni.
Ọ̀rọ̀kùnrin náà wò ó.
Mo jẹ́.
Ẹ rọra kábíyèsí. Ẹ pẹ̀lẹ́, ẹ jókòó, ẹ jókòó kábíyèsí.
Ẹ ṣé.
Olúwa ṣeun gan.
Ọpẹ́ fún Olódùmarè.
Ẹ káàbọ̀.
Ṣé gan.
Ẹ kú ìlú wa yìí.
Ó ga o.
Ṣé ìlú wa yìí wà alright?
Ah, bí o bá tiẹ̀ wà alright bákan bákan, àmì ìlú ẹni ní ìlú ẹni náà, aṣáá ni lọ sílùú ẹlòmíì pé ibẹ̀ la máa fi ṣe lé.
Ẹ wo, àtẹ̀dá fún yín. Ah, inú mi dùn fún ilé tẹ̀pẹ́ yẹn. Ṣé ẹ rígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ tó kàn dáàdì tán nírọ̀ o, àwọn òjòyè o, ọmọ àwọn làwọn máa fà á lẹ̀ o, àwọn òṣègbà o, ìní kan o, wọ́n tún wá sọ wọ́n nílùú òyìnbó lẹ́wà. Mo wá ń rò ó, mo ní ah, irú èèyàn wo ló ń bọ̀ o, báwo ló ṣe máa jẹ́ o, báwo ni gbà o. Ìgbà tí mo rí yín, ah, inú mi dùn gan, inú mi dùn gan láti mọ̀ yín pàápàá.
Ṣe actually, nígbà tí èmi ti ń bọ̀ wá sílé, mi ò ever nírú plan báyìí. Tèmi ní pé kí n wá sílé, kí n wá set ara mi up, kí n dẹ̀ settle down. But kí n mo lọ́dọ̀ popsi fún wọn tó kọ́ gbẹ́lú mi gbà yẹn nìyẹn. Mo reject o pé ah, mi ò ṣe o, ṣùgbọ́n wọ́n jẹ́ kí n padà mọ̀ wípé kò sí ibi tí mo lè yẹ kíní yìí sí.
Èmi gan wá rí i pé ah, mi ò ní choice rárá.
Ẹ tí ẹ ní choice, ẹ ní choice rárá. Ṣé ẹ rí irú ìlú yín báyìí ló lè tún ìlú wa yìí ṣe? Àwọn ìlú ńláńlá tẹ̀ ń rí ń sìn, irú yín báyìí ló gbé wọn dìde. Báyìí náà ṣe bẹ̀rẹ̀. Ẹ ní choice rárá. Ẹ káàbọ̀. Inú mi dùn, inú mi dẹ̀ dùn pé gbà. Àwọn aráàlẹ̀ ìlú yìí wọ́n á dúró tì yín.
Ẹ káàsán o.
Àlejò pàtàkì màrí.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe rèé?
Really, mo kàn ń kọjá nínú, mo fẹ́ lọ wọ̀rẹ́ mi kan sàlẹ̀ bẹ́ẹ̀, mo wá ní kí n yà kí n sọ ẹ́.
That's very good of you. Please sit down.
A lè kọjá lójúde ọba ká má kọba.
Ó dẹ̀ torí yẹn sọ, inú mi dẹ̀ dùn pé wọn náà mọ̀ pọ̀ ọmọ ọba ni mí.
Sorry o, Your Royal Highness.
Àbí o. Kí ni kí wàá fi ṣe lálejò sí?
Ah, ẹ má ṣe yọnu.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀.
Mo ti wà òkè, ẹ ṣé gan.
But kí ni ṣe tó jẹ́ ṣe jẹ́ ká kúkú jáde fún lunch, àbí?
Ah, irọ́, mi nílè lọ, ojú ń kàn mí.
Ok, jẹ́ kí n tiẹ̀ fi wine ṣe lálejò, àbí?
Well, tẹ́ bá insist, but ẹ make sure pé kò ń ṣe ètò lọtí líle inú.
Ah, èmi gan kí n mọtí líle náà. Fún mi ní just one minute.
Eré àwòkọ́ ọgbọ́n bòde o, àgbẹ̀ tuntun dé. Ẹ farabalẹ̀ kẹ́wòrán ayọ̀, ará ilé. Agbọ́rọ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Agbọ́rọ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé.
Ẹ kú kalẹ̀, uncle.
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́, uncle.
Ṣé wà?
Oh, okay. Ṣé ti jẹun yín?
Mi ò tí jẹ.
Kí ló dé?
Ikùn mi rí bákan bákan. Àti pé mo fẹ́ jáde, mo ní pé tí n bá dé máa padà wá jẹ.
Well, ẹ dẹ̀ feel pé ó máa tutù kẹ́ tó dé ṣá.
Tó bá tutù máa jẹ́ bẹ́ẹ̀.
Well, Èmi àti Bísọ́lá fẹ́ sáré lọ ṣe shopping ni.
Ibo lẹ ń lọ? Èmi náà rí bẹ́ẹ̀ pé ilé ìtẹ́tẹ́ yìí yàtọ̀.
Uncle,
Yeah.
since ẹni pé ẹ̀ ń jáde, ṣé ẹ ní mind kẹ́ gbé wa dání? Àbí kí ló feel?
Ó wà okay. Wọ́n lè fún wa free ride.
Okay. Ṣé ẹni máa kí sáré change?
Àtọ̀ bọ́ ẹ̀ bá báyìí náà.
Ọtí. Ẹ̀yin bọ́lá bí a bá ṣe rìn náà máa ń kó ní gẹ́gẹ́ bí ìbá ṣe máa ń sọ.
Yeah. All right.
Agbọ́rọ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Agbọ́rọ̀ aláyọ̀dé o, ẹnìkan ò láyé. Ṣé mọ̀ pé nìkan ò láyé, abẹ́wò gbà pé nìkan ò láyé. Àbúrò tó lówó ṣe bí nítorí ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n tó
Prince Adéwálé. Báwo ni?
Wọ́n pa.
Ṣé o sùn dáadáa?
Ọ̀pẹ̀lẹ̀ fọlọ́. Ẹ máa pẹ́ dé lára nǹkan tó wọlé.
Yes, bẹ́ẹ̀ ni. Meeting tí a lọ ṣe lánàá, nígbà tí n fi máa wọlé, mo rí pé gbogbo ilé ti sùn. Mo wá ní má yọ yín lẹ́nu. Àmọ́ nígbà tí mo ṣe tán tí n fẹ́ máa jáde láàárọ̀ yìí ni mo ṣe ní kí n ké sí ẹ pé káàárọ̀ o, kó má dàbẹ̀ pé o ò rí mi fún bíi ijọ́ 2, nítorí á tún pẹ́ díẹ̀ kí n tó wọlé lẹ́nu.
So ẹ ti ń jáde lọ báyìí sìn?
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ó dẹ̀ fẹ́ rí yẹn o. Ẹ alọ́rọ̀ kékeré díẹ̀ kan láti sọ.
Níjọ́ òní ká fi sí?
A lè sọ sí kejì àkọ́ tó pẹ́.
Ọ̀ọ́, ó ti yá.
Actually, yẹ kí n ti sọ fún láti fi jọ́ mélòó kan náà. Ṣùgbọ́n ọ̀gbìn àsìkò tó lọ sọ pé máa sọ náà ni. Ọ̀rọ̀ nípa ọmọ tó wà lọ́dọ̀ yín bíbá yẹn ni Wùnmí.
Wùnmí. Ó ṣe é.
Ó ti o. Ṣé mo láti ìgbà tí mo ti dé ni mo ti ń wo ìṣesí ọmọdé yẹn. Mo ṣáà mo nífẹ̀ẹ́ sí ọmọ yẹn lọ́rọ̀ kan. Mo dẹ̀ ti pè, mo bá sọ̀rọ̀. Ó dẹ̀ ti gbà láti ṣe tèmi. So wọn á ní kò ní dáa kí n máa dá nǹkan sílẹ̀ yìí láì sọ fún yín.
Èké, èké, alábòsí, ẹ ti ń da ṣe nígbà ẹ ti pera yín tẹ̀lé bára yín sọ̀rọ̀ ọ̀tún wá ní kò yẹ kó máa dá nǹkan kan ṣe.
Ẹ ṣe mọ̀ pé ìyẹn náà ló yẹ kókó ṣáájú ká tó fi lọ yìí.
Anyway, inú mi dùn sí personally, inú tèmi dùn sí. N tí mo fẹ́ bi ẹ́ ni wípé ṣé ọmọ ti ṣàlàyé bóun ṣe jẹ́ nínú ilé ìfún ẹ?
Ẹ ó ṣàlàyé fún mi, ó jẹ́ kí n mọ̀ pé àtàn rárá ṣó ti yẹn sí pé ìyàwó yín pẹ̀lú ẹ̀gbọ́n tòun àǹtí òun ni àwọn ọjọ́ jẹ́ ọ̀rẹ́, so ìpàṣẹ ìyàwó yẹn ló ń gbàdé bíbá.
Mo rí àrídájú pé ẹ ti jọ sọ̀rọ̀ nítòótọ́, bó ti ṣe rí gẹ́lẹ́ nìyẹn tí ó parọ́. Ìdàkejì ń bẹ̀dẹ̀ ni wípé ọmọ náà mi ò ráṣìṣe ẹ̀ rí o, kò dẹ̀ ṣẹ̀ mí rí. Ìjọ́ tó dẹ̀ ti wọnú ilé wa yìí, ó ń ṣe déédéé. Kódà mi ò rọ́kùnrin rí pẹ̀lú ẹ̀ báyìí pàápàá. Ìyẹn náà ló fà á àwọn tí wọn ò mọ̀ wá nínú ilé yìí náà ṣe ń rò pé ẹbí wa ni. Tàbá ní ẹ fẹ́ fẹ́ra yín tó ti bá sọ tó ti gbà, to me mi ò rí ohun tó burú níbẹ̀. Àmọ́ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Jẹ́ kí n rí ìyàwó mi kémi náà fi tó létí. Àmọ́ mo nígbàgbọ́ pé òun náà láti gbà. Àmọ́ ohun tí mo ṣe fẹ́ tó létí ni pé ajá sìn ló mọ èrò kò sí ṣé ti yé. Àmọ́ mo nígbàgbọ́ pé kò ní sí ọ̀nà. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ má ní mò ń jẹun. Orí ìyá yín ọpẹ́ kó tó ṣe bẹ̀ orí kò tètè rẹ́ran rà. A sì ní ọjẹ Ọlọ́run já ní ọmọ olóòrùn.
Mo ti wà ókè ní sà.
Ó sì dákun, ọmọ ta nìwọ gan nílẹ̀?
Ọmọ Alhaji Abdullahi ni sà.
Èwo ń bẹ̀ tí agboolé òun?
Ti ilé Aríkéwúyọ̀ ni sà.
Ẹ mọ̀ wọ́n ni.
Oyún inú tí wọ́n èbí ọmọ Abdullahi.
Nílẹ̀ ìtàní ọmọ.
Sórí kí Abdullahi kó tó di bó ṣe dà, òun ló máa ń pè wọn dájí, kò sẹ́ni tí ọ̀mọ́.
Ẹ wá gbọ́ o, níjọ́ mo ti ń lọ sílé ẹ̀gbọ́n ọmọ yìí tí mo máa ń rárá bẹ̀rẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé ọmọ ìlú wa ń bí ni débi ọmọ Aláàjì.
Gbogbo ìran kan tiẹ̀ àjòkúta mọ́mú mi ló ń pè.
Ẹ ṣe mọ̀ pé òun náà jọ wọ́n.
Àjòkúta mọ́mú mi lóòótọ́ yóò dáa fún ọ.
Àmín sà.
Sọ wá rí ìdílé tó wá yìí, ìdílé ọba ni. Àwọn èèyàn wá sì máa ń pòwe kan, wọ́n ní bá a bá pe mọ́ nínú ńlá tá a jù sínú lásà.
Ọkọ ẹmọ lẹmọ lọ. Àbí ṣé mo bá yẹn lé mi?
Èmi ọ̀dà èmi ọmọ mi náà ti ń tọ ìwé tó ti ń sọ Yorùbá díẹ̀ díẹ̀, ọmọ ìtọ́sẹ̀lẹ̀. Ọmọ mi àtọ̀rẹ́ mi la bá ń sọ̀rọ̀, lọ̀rẹ́ mi bá sọ pé ilẹ̀ kan mọ̀ wá, kọ́mọ mi wá rà kí n kọ́ mọ́sálásí. Ọmọ tọ́mọ mi ò dá lóhùn, ó ní mọ́sálásí kọ́, ṣọ́ọ̀ṣì ni. Mo ní wọ́n sọ bẹ́ẹ̀ bá gbàlagbà
Ẹ mo ti bẹ̀ wọ́n.
Kò tó bẹ́ẹ̀ mi kọ́ ọmọ bẹ́ẹ̀ mo ní kọ́ mọ́ bínú, ọmọ pé ìlú èbó lọ pẹ́ sí. Ọmọ mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ pé ìdílé ọba ni wá, táwa bá fẹ́ ṣe ká ṣe tí ọ̀la ni àwọn ọ̀wá fẹ́ ní fọwọ́ ọlá ká fi gbá ọ lójú. Ìwọ àti baálé rẹ ẹ wàá sọ fún ìyá àti bàbá, ẹ mú ọjọ́ ìjọ tí a wà á bá wọn sọ̀rọ̀ níyẹ o. Mo fẹ́ kẹ́ ẹ jọ rò ó láàrin ara yín.
Àwa náà kì í lọ sílé ọkọ ńlé wa láì jẹ́ pé wọ́n fẹ́ wa ní ṣùlọ́kà sà.
Ó ń pè yín lẹ́jọ́ nìyẹn.
Ọmọ mi kọ́ demo to you. Ṣebí wàá mọ bàbá tó ní? You hear me so? Ọmọ bàbá tó ní. Wo àwa ò ní gun mọ́tò, a ní gun kọ́pítà, ẹ̀sìn àgùdé bẹ́ẹ̀. Ìtọ́wọ́ tó wá gba ìjẹsìn lọ, ẹ̀jẹ̀ ń gbọ́.
Àwa náà dúró de ìjọ yẹn.
Ó ṣeun, ìrírí òbí burú.
Àmín sà.
Lọ palẹ̀ yàrá kan mọ́.
Kí ni wọ́n máa jẹ náà?
Ọ̀rọ̀ oúnjẹ kọ́lọ̀ ilé ìgbé.
Irọ́, mi ò lè dúró. Mi ò lè sún, mo ò dágbére. Ẹ máa bínú tí ò ń ṣe nìyẹn jáde, a ní mi ò sùn.
Ó ti tó.
Ẹ ká gbé Ọlọ́run tóbi.
Dùn púpọ̀ sí gbogbo ohun tí ẹ sọ látẹ̀ẹ̀kan, torí mi ò jẹ́ tàn yín, inú mi dùn gan ni, nítorí kó tó di ọjọ́ tòní, Sekinat ó sọ fún mi wípé òun àti Adéwálé jọ ń jáde. Àmọ́ ní Adéwálé wo? Ó ní Adéwálé ọmọ ọba. Mi ò gbàgbọ́, nítorí mo rò wípé ibi tó ti lọ yàn án yẹn, ó ṣe bí ẹni ga díẹ̀. Àmọ́ lẹ́yìn yẹn ló tún wá láì tí kò mi ìròbó tí ju ọjọ́ 3 lọ sígbà táwa yìí, ló wá ń sọ fún mi wípé òun àtọkọ wọn, àwọn máa ti pa àwọn ti kùn wípé kódà àwọn òbí ẹ̀ fẹ́ wá mọ̀ mí. Yẹ kó tọ́ ló ń sọ lórí ọ̀rọ̀ Adéwálé yìí tó bá jẹ́ bẹ́ẹ̀, màmá dúró dè wọ́n. Òun náà làwa jọ péjọ lónìí tí à ń sọ yìí. Ilé àti ọ̀nà tí ẹ fi sílẹ̀, Ọlọ́run á bá mójútó. Inú mi dùn gan ni. Kí ni.
Ẹ̀rí gbọ́ ọ̀gọ̀gbọ́ kú mọ́tàrún orí wáyé. Ẹ̀rí gbọ́ ọ̀rọ̀ bàbá tẹ̀mí tààrẹ ọ̀rọ̀ yálu ní ọ̀rọ̀ yá kẹ̀kẹ́. Ọmọ ọ̀rọ̀ ọ̀rọ̀ yálu máa ọ̀rọ̀ yálu yàn. Ọmọ akẹ́rà kí ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ gbọ́ kí lọ́lọ́rọ̀ bàjẹ́ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ wà lè ṣe. Ògògó kú mọ́tàrún wáríwáyé ìtọ́jú fọ́ńtọ́ bàbá yẹn ọ̀tá bàbá ní alùpùpù lọ́jà mẹ́ta bàbá ni wọ́n pera wọn nínú ilé wọn. Ẹbí gbọ́ ọjọ́ kọ̀ọ̀kan mi yọ̀rọ̀ mi lélẹ́gùn ọmọ sígìrì gbà wò dáadáa mo dákúnú tí mẹ́lọ́ náà ta.
Kábíyèsí, ẹ rí parapọ̀ ń jókòó, ẹ ráwọn ojú tuntun bí ìbejì bí ìbejì.
Èmi náà ń wo ọ̀kan yìí pé ojú tí mò ń wo jìnnà sí mi díẹ̀.
Àwọn obìnrin ilẹ̀ inú ìyálọ́jà ni àkọ́kọ́, èyí tó tẹ̀lé ara àwọn ará ọjà náà ni wọ́n wá láǹfẹ́ rọ́bà o.
Ìyálọ́jà.
Kábíyèsí o.
Àbíkú ni ará àláwẹ̀ ọmọ orí làwẹ̀ wọn ọwọ́ ẹsẹ̀ ní kankan mọ́wẹ́ wọn òwe jìnrìn àkòrò àdínkù ọmọ ọdẹ làwẹ̀ ọmọ àtẹkùtà tí lé jìngbìnì jìngbìnì mọ́tà gbòǹgbò náà sómi sùúrù.
Kábíyèsí o, àwọn ará ọjà ní ká kí yín o. Aráàlú ní ká kí yín. Wọ́n ní adé apẹ́ lórí o. Wọ́n ní bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu. Kábíyèsí, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ipe ìgbà tí yín ó sàn wá, ìlú tùbà, ìlú tùṣẹ, kódà ọjà tiwa gan pàápàá ó ń gbòòrò sí i. Àwa ní ká wá fi ẹ̀mí ìmoore hàn fún yín ni o, kábíyèsí.
Bàbá Ó tó kú o, kò ju oṣù 2 tẹ́ ẹ jọba ńlá tí ń gbọ́ kùkù kẹ̀kẹ́.
Ẹ̀yin olóyè.
Bọ́ bá fẹ́ tẹ́ mọ́jèsín, ìwọ jí ilé ẹ̀ lákùkọ wẹni tó tẹ́ ọ wáṣọ tẹ́ ẹ bóra wàlúmọ́nì tí ń bẹ lọ́rùn nìkan. Béèyàn bá fẹ́ gbọ́ bí òun ṣe tó àbí bóun ṣe mọ́ ńlẹ̀ yìí, kó rìn ìdésù ẹmu kó ya bí aláyò bá wà. Wọ́n ní ìgbé ayé rẹ̀ tùbà ó tùsẹ̀ láàrin oṣù 2. Àwa làwa ń pa wọ́n lẹ́nu wọn mọ́ pé àwù ẹni ẹlẹ́ni ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ẹ̀ pé dúdú ni funfun ni ẹ má pọ̀ ọmọ ọlọ́mọ mọ́ ń lọ́wọ́ ẹ̀ léèdì sí i. Wọ́n tó ní ìkànnù wọn bí mẹ́rin.
Ìbẹ̀rẹ̀ tọ́tọ́. A jẹ́ pé.
Ẹ̀rí gbọ́.
Ní sùúrù. Ó di ó dọmọ ìlú nìyẹn.
Bí wọ́n bá wá gbé bọ́ta tí ẹ bá bá lọ́wọ́ ọba ni o.
Ẹ bó ṣe wà náà nìyẹn.
Kò sẹ́wúlẹ̀ àgbéyàwó rà agbára ọba gbé.
Àbí àbí
Ẹ̀rí gbọ́.
Kábíyèsí.
Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí wọ́n wí.
Kábíyèsí. Ẹni tí ọ̀dùn mọ́ ò gbọ́dọ̀ wí, ìgbà ẹni là á mọ ni. Olúwa mi, àwa gan ẹ mọ̀ pé kọ́mọ́dà rẹ̀ lójú yín rí. Ṣé gbà ìtú wàhálà àbí ọ̀tú wàhálà èyí olóyè? Òun náà làwọn aráàlú tó wá sọ pé ó ṣojú àwọn kòókòó àbí.
Aláwọ̀ jíjí ọmọ abẹ́rẹ́ tí ń tẹ̀sẹ̀ṣẹ̀ wàhálà ọmọ já wìtìwìtì. Lẹ́ẹ̀bùrú ẹ̀sìn ọmọ fẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ẹgbẹ́ àwọn àtọ̀yẹ èlò yàmúyàmú ní sọ.
Ní sùúrù ó tó.
Ìyálọ́jà.
Kábíyèsí.
Ẹ ṣe ẹ bá mi kí gbogbo àwọn ará ọjà pé mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣe rí èèyàn kan kì í pẹ́ lórí ọba bí ọba lọ́wọ́ Ọlọ́run bá nú. Gbogbo wọn ṣe eléyìí, àṣetọ̀hún, ó ìlú tùbà ó túṣe.
Ẹ rí mi lọ́mọdé kẹ́ tó fi mí bẹ̀. Mímọ̀ ṣe tèmi kọ́ òun tọ́lọ́hún ni àti àtìlẹ́yìn àwọn bàbá mi tó ń dúpọ̀ mi.
Àìkéré nípò.
Àmọ́ wọ́n bá mi sọ fún gbogbo àwọn ará ọjà. Àyẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ni. Ẹ jẹ́ ká máa béèrè àníyàn bọ̀ náà.
Kábíyèsí o.
Ó tún kù.
Gbogbo àwọn obìnrin inú ọjà pátápátá wọ́n láwọn ti gbọ́ wípé oṣù tó ń bọ̀ ní ayẹyẹ ọjọ́ ìbí yín. Wọ́n ní gbogbo nǹkan tí àwọn bá máa lò lọ́jọ́ yẹn pátápátá, wọ́n ní tẹ́ bá ti fún àwọn láṣẹ, àwọn gbé. Kábíyèsí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Má ṣe ni mọ́mọ́.
Má ṣe ògùn mọ́mọ́ o. Ẹ̀yin ará bí ìṣòro.
Àwọn ẹ̀ṣẹ̀ àrà tí kò náà tẹ́
Ẹ lóòótọ́.
Ẹrù kú bá mẹ́nu yóò láfàfò. Ntí wí ní ìkéré sí ntí wí mọ́.
Olúwa mi, kábíyèsí, ẹ má jẹ́ ó jẹ́ ìyàlẹ́nu fún yín. Ní àtìgbà tẹ́ ẹ ti gorí àléfà bàbá yín, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tẹkùn ń ké bí eku, tọ́mọ èèyàn fọ̀ wọ́n bí ọmọ èèyàn. Kábíyèsí, torí ìdí èyí làwọn náà fẹ́ fi ìdùnnú hàn kí sòkò tó máa tún yàgbà sójú ọ̀nà bàbá.
Ẹ̀yin ìyálọ́jà.
Kábíyèsí.
Ẹ gbogbo tẹ́ ẹ bá wá pátápátá, Ọlọ́run á fún yín lágbára àti ṣe. Pẹ̀lú àṣẹ mi àti àwọn olóyè mi, mo fi ọwọ́ sí i.
Kábíyèsí o, kábíyèsí.
Ṣé rí ti ayẹyẹ ọjọ́ ìbí, ó dúró lọ́tọ̀. Àwọn ayẹyẹ míì wà tó gbọ́dọ̀ wáyé ní ọjọ́ tá à ń sọ yìí. Mo ẹ̀ṣẹ̀ mẹ́yẹ́ bọ̀ lápò ni o. Ní agbára tọlọ́run, ilé ìgbẹ̀bí aláboyún ọjọ́ náà láṣì. Àwọn títì wa ọjọ́ náà ní ṣíṣí ẹ̀. Àwọn ẹ̀rọ ìgbàlódé ọjọ́ náà la máa ṣí gbogbo ẹ̀. Pàápàá jùlọ mo fi tó ẹṣin pa létí àwọn ọjà yìí ò tí ì mọ̀ yẹn. Gómìnà ìpínlẹ̀ yìí ní àṣẹ tọlọ́run ni o. Àjọ máa ṣe ayẹyẹ náà jọ náà ni.
Ọmọ ọmọ kú sílé ọdẹ ọ̀pọ̀ òkú dọ̀rọ̀ sí ma, òkú dọ̀rọ̀ sí ma, òkú dọ̀rọ̀ sí ma rẹ̀ lọ. Ẹni gbọ́ ọmọ bàbá tẹ̀bí tàrẹ́. Ẹni gbọ́ ọmọ bàbá tẹ̀bí tàrẹ́.
Kábíyèsí o.
Òtó bí lómi lóde ipò àtàrà lómi àwọn ọ̀sà. Alẹ́nu yóò mọ̀ kọ́ mi, yóò mọ̀ mí nílé kọ́ ọmọ síkìrì jẹ́ owó ìdàndàmúdẹ́kùn lọ́wọ́ àgùrè.
Ẹ rí i pé olórí wá sí Vince wá sọ̀rọ̀ kan sí mi létí, ìdùnnú tó ṣubú láyọ̀ ni. Àwọn òyìnbó kan wà tí wọ́n ti kọ lẹ́tà tipẹ́ pé àwọn fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀ ní ìlú wa yìí. Ní báyìí wọ́n ti dé. Ẹ wá fún mi ní ìṣẹ́jú fẹ́ẹ́rẹ́fẹ́ kí n fi yọjú sí wọn.
Ọmọ kò kú lọ́dọ̀ lọ́dọ̀. Ọjọ́ ọmọ ẹkú lómi lómi sàmbàsàmbà òkú ọmọ ẹrù kan àtòrí. Ìyá ìlú pé wọ́n sọ pé àgbọ̀dọ̀ máa wọ.
Adéṣọlá, Adéṣọlá, kí ló sún ẹ dédìí eléyìí? ₦2.5 million ó wọ mi just like that. Ara ń tà ń sọ rèé o. Ṣé ìwọ náà ti wá rí i pé tí ẹ̀dá bá yó tán, a máa wá bẹ́kùnbẹ́kùn káàkiri? Ṣé nítorí pé wọ́n ti ju gbogbo ọwọ́ lẹ̀ fún ẹ ló ṣe belief, ló ṣe ní lérò ọkàn ara ẹ fún rẹ pé n tó wù ẹ́ ló lè ṣe nínú ilé iṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀? Nígbà tó máa ṣe irú bísínẹ́sì tó tó yìí, kí ló dé tó lè gba pálásì lọ sọ fún ẹ̀gbọ́n ẹ pé mo fẹ́ ṣe tó tó yìí? Ẹ́ àti agbẹ́gbà tí ẹ̀gbọ́n ẹ wà ní òkè òkun lọ́hùn, nísìnyí ẹ wà ní góńgó mú ara yín, mélòó ní ọdún ẹ̀ níbi tó ti ń ṣe ọba síbi tó wà, òtún wá lè lọ rí nìyẹn. Èmi tí mo wà ní góńgó mú ẹ, kí ló dé tó lè fi tó mi létí kó tó ṣe bísínẹ́sì?
Mi náà mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀.
Ẹ ṣ, kí ló fẹ́ kí n ṣe?
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹ má wò mí ràn o, ẹ̀yin náà lè lè bá mi yọjú sí kábíyèsí. Ẹ̀yin náà mọ̀ bí mi láyà ẹ̀ láti yọjú sí kábíyèsí. Ẹ mọ̀ bí kábíyèsí ṣe máa ń sọ̀rọ̀.
Anyway, fẹ̀kàntẹ́lẹ̀ ó ti rán mi sí ẹ pé kó wá yọjú sóhun láàfin.
Kábíyèsí ti ní kí wọ́n á yọjú sáwọn.
Bẹ́ẹ̀ ni, ó ní kí n sọ fún ẹ pé kó wá rí òun ní ààfin. Ṣé o mọ̀ pé àsìkò ń tó tí olórí máa bímọ, kò dẹ̀ fẹ́ kó bímọ sílùú yìí, ó fẹ́ kó lọ bímọ sílùú òyìnbó. Ó wá fẹ́ kó wá gba passport olórí, kó lọ bá ṣe wàhálà ní ẹ́mbáàsì. Ohun tó fẹ́ nìyẹn. Ohun tí ó wá sáré jáde sí mi lọ́kàn nísìnyí ojú wípé màá fẹ́ kó sáré lọ bá ẹ̀gbọ́n ẹ̀, bóyá tó bá bá a ṣe wàhálà tó lórí yẹn, ó ṣeé ṣe kínú ẹ̀ dùn díẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, àwa gbélé ìlú láyà. Àmọ́ torí bá bẹ́ẹ̀ ṣe, tó bá gba ẹ̀bẹ̀, mo repeat, tí ẹ̀gbọ́n ẹ̀ bá gba ẹ̀bẹ̀ lọ́tẹ̀ yìí, má fi lu aṣọ bẹ́ẹ̀ ṣẹ́gun mọ́.
Àtọ́ láíláí, èmi mi tiẹ̀ tún jẹ́ try irú ẹ̀ mọ́. Mi ì lè ever, mo aṣọ mi ì lè ever try irú ẹ̀ mọ́.
Ọlọ́run á gbà fún wa.
Ẹ ọkọ mi, ọmọ ọlá, ọmọ oyè ńlẹ.
Èmi náà ti mọ̀ pé tí màmá miss wọn, mo ṣe decide láti kó wọn wá kí yín.
Kábíyèsí kọ́ láàfin?
Wọ́n wà òkè.
Gbogbo àwọn tààfin kọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olórí.
Má.
Bàbá amòye tó wà láàfin?
Wọ́n wà òkè.
Ẹ mú ó wà. Mo fẹ́ kó mọ̀ ipò di ọba mẹ́ta tó ti ń jẹ tí bàbá amòye dẹ̀ ń bá wọn lò, àmọ́ gbogbo wọn ló máa ń tọ́jú ẹ̀.
But àwa náà ń tọ́jú wọn mà.
Ó sọ bẹ́ẹ̀, ó ròyìn o, ó ròyìn o, ó lọ́mọ nìyẹn, ó lólórí ń gbìyànjú. Kíní kan mo wá fẹ́ bẹ̀, tí kábíyèsí bá fún bàbá amòye ní àpò 5 owó, mo fẹ́ kó bá mi fún lápò 10.
Ìyẹn ò ṣe problem mà.
Ṣe àyà mi.
Yes ma.
Màá kúkú pẹ́ láàfin.
Àmì máa.
Èmi ni máa lù ẹ́ gbó o.
Èmi kò níbi tí mò ń lọ.
Ó ìkú ọkùnrin mẹ́rin gidigba gidigba.
Kí ló wá dé pé la fẹ́ mú yẹn sí?
Ilé wà, ọwọ́ wà. Ọmọ ilẹ̀.
Káyọ̀ pé èèyàn tiẹ̀ wá mọ àti wípé olórí jọ, má bínú pé mò ń lo ẹni fún. Ṣé nígbà tó dé báǹkì yẹn, ṣé wọ́n ní kò sówó nínú àkáǹtì eléyìí tẹ́ fẹ́ gbowó ń bẹ̀ ni, àbí wọ́n ní owó tẹ́ fẹ́ gbà ó pọ̀ ju iye tó wà nínú àkáǹtì lọ?
Uncle, mi lè máa parọ́ kẹ̀. Ànígbà tí mo dé báǹkì yẹn láàárọ̀ ìṣe, kàṣíà yẹn láti sọ fún mi pé kò sí kọ́bọ̀ nínú àkáǹtì yìí. Mi ò gbàgbọ́ until tí mo ní kó lọ pe mánéjà yẹn fún mi pé mo fẹ́ rí mánéjà yẹn gangan fúnra rẹ̀. Mánéjà láti gbé gbogbo statement of account jáde fún mi, mo rí pé kò sí kọ́bọ̀ nínú àkáǹtì yìí lóòótọ́. Ojú gbà mí tí níṣe ní ẹsẹ̀ mi wọlé gẹ̀rẹ́gẹ̀ báyìí. Mi ò rí irú embarrassment yẹn rí láyé mi.
Olórí, má bínú fún embarrassment torí ó tiẹ̀ tún já dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Kí ni aráàlú tí ń báyàn gbọ́ tó bá jẹ́ personal account kábíyèsí ni? O mọ̀ pé ìsọkúsọ làwọn oníwèé ìròyìn máa sọ káàkiri. Àti pàápàá tó bá àtúndúpẹ́ pé àkáǹtì kan lẹ́gbẹ̀ẹ́ kan ni nínú gbogbo company, kì í ṣe gbogbo àkáǹtì company tán. So má bínú, ṣe ti gbọ́. Èmi wá ròyìn pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ọgbọ́n là ń ta sí o. Nítorí irú tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ọmọ náà mọ̀, ọkọ ẹ̀ onínú fùfù ni, kò gbọ́dọ̀ gbọ́ pé a máa béèrè pé ń bo làbúrò òun kówó sí. Èmi fẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe pé ọ̀nà wà tó lè fi bo kinní ìkí kábíyèsí má ì tí ì gbọ́, kémi fi rí Adéṣọlá. Tèmi bá wá rí Adéṣọlá, àtàtó ìyọ́dún àmọ́ wá parí ẹ̀.
Kì í ṣèmi nìkan ni mo lówó tí mo wá gbà yìí, kábíyèsí náà nínú ẹ̀.
Pé ó di dandan kí kábíyèsí gbọ́. Síbẹ̀síbẹ̀, ṣọmọ ìpè ọgbọ́n ìtàn láyé ká wà lọ sọ́run. Èmi ò bá tún mú àmọ̀ràn wá ká ṣe báyìí. Sórí tó bá délé nísìn, wàá kàn rọra sọ fún kábíyèsí wípé wọ́n ní àkáǹtì eléyìí tá fẹ́ gbowó ń bẹ̀ o, wípé problem kékeré báyìí ó wà ń bẹ̀, pé ká fáwọn oníjọ́ kan síjọ́ méjì káwọn fi rectify ẹ̀, so that èmi á ti rí Adéṣọlá láàrin ìjọ́ méjì àti mọ̀ tá a sọ fún kábíyèsí. Ìyẹn ńkọ́?
Mo ti gbọ́, ẹ jẹ́ kémi tètè máa lọ sà.
Ó ṣe má jẹ́.
Ó dàbọ̀ sà.
Jọ o. Adéṣọlá.
Bí bó ṣàṣe ní òní dúró ìmọ̀ràn.
Àǹtí mi ní lè dúró, mi sọ fún kábíyèsí pé mo máa sùn lé. Ẹ dẹ̀ mọ̀rọ̀ kábíyèsí ṣe náà wọ́n máa bínú.
Ó tán ni ná. Ọ̀rọ̀ kábíyèsí tiẹ̀ lé díẹ̀.
Mi ìfẹ́ wàhálà wọn rárá.
Ìwà ará Amẹ́ríkà kò kúrò lára wọn bọ̀rọ̀. Ẹ dúró, n tó torí ẹ̀ wá gangan, kí ni dádì wa sọ?
Mo ti ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ ní kí n fáwọn ní time díẹ̀ káwọn fi rí ọ̀nkọ́ Adéṣọlá káwọn bá sọ̀rọ̀.
Bàbá ọkọ mi láàfíà. Wò ó, ṣé orí ọ̀nkọ́ Adéṣọlá tó ń wò yẹn? Ọ̀nkọ́ Adéṣọlá tó ń wò yẹn. Ó ná yàtì nínú owó kábíyèsí. Ìnákúnà ẹ̀ ti pọ̀ jù. In fact, tẹ́ ẹ bá dé àkáǹtì kábíyèsí, gbogbo àkáǹtì company wọn, tẹ́ ẹ bá bá ₦1 ní àkáǹtì wọn, kò lè yẹ èmi lẹ́nu. Torí mi mọ̀ pé ìná àpà iná kíta ló máa mú mi ló máa náwó.
Àfikún lọ ṣàánú ẹ̀.
Sórí o, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Kí mo sọ?
Ẹlẹ́rọ̀ ló délẹ̀.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn pé obìnrin ni ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ló dẹ̀ jẹ́ nínú ilé wọn. Bẹ́ẹ̀mi náà ṣe jẹ́ ìyàwó nínú ilé wọn.
Bẹ́ẹ̀ni.
Má bá wọn dá sí o. Má bá wọn dá sí o. Ṣé wọn pé okùn ọmọ ìyá kí ni wọ́n ló ṣe?
Wọ́n ló yí.
Ó yí tíkẹ́tíkẹ́ ni. Má bá wọn dá sí o. Torí ìgbà tí wọ́n máa parí nǹkan wọn ò ní mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa forí tiẹ̀ fún àgbọ̀n. Má bá wọn dá sí o.
Ó dàbọ̀ mà.
Kò bá mi kí kábíyèsí náà.
Wọ́n gbọ́.
Àtàwọn ọmọ.
Wọ́n gbọ́ mà.
Ẹ ǹlẹ́ o bọ̀dà, ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ẹ má sáré o. Ẹ kí màmá o.
Hello. Ẹ jẹ́ kan wọlé. Okay. Please come in.
Ẹ káàsán.
Ẹ káàsán o. Ẹ káàsán. Yeah, ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán. Please sit down. Sit down.
Thank you very much.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o?
Àwa láti Akin Akinṣọlá and Company. It is an auditing firm.
Okay. So kí ni mo lè ṣe fún iléeṣẹ́ yín?
Actually, a ní lẹ́tà yẹn fún yín ni.
Okay. Ah. Ta ló kọ lẹ́tà ilé?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí, kábíyèsí ló kọ lẹ́tà yẹn, àwọn náà ni wọ́n sign ẹ̀. Wọ́n ti appoint company wa as auditors to this company and àti dé báyìí láti wá audit account company yìí.
Kábíyèsí ló kọ lẹ́tà ilé. Mo náà ti ń ṣerú ẹ̀. Ṣé rò pé possible pé kí kan yan auditor ilé iṣẹ́ láti wá lọ yẹ̀wò ilé iṣẹ́ kan wò kẹ́ni tó ṣe olùdarí ilé iṣẹ́ yẹn má mọ̀ pa ẹ̀? It's not done.
Ẹ dẹ̀ ti gbọ́ nìyẹn sà. Ẹ jọ̀ọ́, èmi ìbárò mi pé kẹ́ fún wa láyè, kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Wọ́n gbà wá ní as auditor. A dẹ̀ ti dé nìyẹn láti fi kalẹ̀ wá audit account yín.
Ẹ lè ríṣẹ́ ṣe bí listen. Ẹ lè ríṣẹ́ ṣe bí o. Ah.
But I mean, tí bá rí kábíyèsí, ẹjọ́ máa sọ láàrin ara yín.
That's right. In fact, mi tẹ̀ lẹ́jọ́ bẹ́ẹ̀ ní rò náà. Kábíyèsí dédé ó yàn yín láti wá yẹ̀wò iléeṣẹ́ tèmi ṣolùdarí. Ṣé mi sọ pé ilé owó sọnù ni? Gentlemen, mo sorry o, mo sorry. Ibikíbi tẹ́ bá ti gba lẹ́tà yẹn láti padà síbẹ̀. What? Please pick your letter, gentleman.
Lẹ́tà kábíyèsí máa ní.
Leave my office.
Gentleman.
Gentleman, get out. Mo lọ ti ṣe bẹ́ẹ̀. Get out, get out, get out, get out. Ah! Please get out. Irú ṣọ́ọ̀ṣì wo lẹ ṣe kiri?
Olùsí wá sẹ́yìn. Máa fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, má ṣe gbójú lógún.
Bẹ́ẹ̀ ni sọ fún ẹ.
Ẹni tó
Bẹ́ẹ̀ ọba tẹ́lẹ̀. Wọ́n lè bá mi sọ. Yóò ṣe ọ̀rọ̀ wo lẹ bá mi sọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Wọ́n lè bá mi sọ kò bá kú gbé ọ̀rọ̀ yóò ṣe wo nìyẹn.
Rántí ọmọ tí ìwọ
Lẹ́sẹ̀ lálẹ́ jáde. Kábíyèsí.
Kábíyèsí, torí Ọlọ́run. Kábíyèsí, ah, ah, kábíyèsí, ẹ má bínú, kábíyèsí, kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kábíyèsí, kábíyèsí, ẹ mú sùúrù, ẹ jẹ̀bùrẹ́.
Èmi
Ọmọge tó dára lọ́wọ́ rẹ̀.
Kí n ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Aṣọ tó dára ló ń wọ̀ sọ́run.
Ṣé tọ́jú orí nàbí torí adé?
Délé kò sí nínú ayé jíjẹ.
Ìyá.
Ọmọ ènìyàn.
Kábíyèsí, màá bá Adéṣọlá wí, á mọ̀ pé èèyàn bá òun wí. Ṣadéṣọlá, màá bá wí. Ẹ má bínú bàbá, ẹyàn mi nú ẹ, bàbá ẹ gbà mí, ẹyàn mi nú ẹ, bá mi yanjú ẹ o.
Ẹ jẹ̀bùrẹ́ kábíyèsí, ẹ wọlé, ẹ wọlé kábíyèsí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ wọlé lọ kábíyèsí.
Ìwọ nìkan tán lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀, ìwọ nìkan tán.
Inú bíbí n ò fi bẹ́ẹ̀ mí ọ́, ẹ̀dọ̀ fùfú n ò fi sẹ́ẹ̀ mi bẹ̀ ọ́. Wọ́n ní nínú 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 tí bí ní wá òyì ò tẹ̀sọ̀ kọ́ọ̀yàn bọ̀rọ̀bọ̀rọ̀. Wọn afẹ̀sọ̀mú kì í bàjẹ́, wọn bá fagbára mú nílé kókó.
Gbogbo ọ̀nà ló fi kọjá yìí ẹ.
Kí mo fi kọjá yèmí? Ṣé sọ̀rọ̀ ọ̀rọ̀ tí kábíyèsí sọ yẹn ò dẹ̀ pọ̀ jù?
Tí kábíyèsí bá sọ̀rọ̀ fún ẹ, ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ ni?
Ńgbà tó jẹ́ gbọ́n mi kọ́. Ńgbà tó jẹ́ gbọ́n mi kọ́. Kí n tẹ́tí sílẹ̀ ká máa sùn mí lórí ègún, ká máa sùn mí lórí ègún.
Ilẹ̀kùn èwo ni?
Ó fọwọ́ máa fi ẹ.
Láíláí. Láyé láyé Adéṣọlá ẹ̀ ní túkọ̀. Ẹ́ Adéṣọlá. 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 Adéṣọlá.
Adé orí la fi ń mọba.
Ah, bàbá.
Ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ̀jòyè.
Ẹ máa wọlé.
Ẹ má forí adé kò Tẹ̀rẹ̀jẹ̀ ṣóhun làmì bàbá.
Ẹ má bọ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ó láàfin. Ó tó lẹ́tọ̀ọ́.
Adé pẹ́ lórí kábíyèsí.
Ẹ máa wọlé.
Bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀.
Aláṣẹ
Àṣẹ ọpẹ́ lẹ́nu.
Ẹ jókòó, ẹ jókòó.
Kábíyèsí.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìbí.
Wọ́n ní àgbà kì í wà lọ́jà kọ́rùn ọmọ tuntun wọ́ tó tó ṣe bí òwe o.
Ẹ rí mi pa.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí òun ló mú mi wá. Lóòótọ́ n ò mọ tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ni bàbá gbogbo ìlú yìí, ẹ̀yin ni bàbá ọmọdé, ẹ̀yin bàbá àgbàlagbà, ẹ̀yin ni bàbá ọkùnrin, ẹ̀yin bàbá obìnrin. A ti wá gbọ́ wípé ẹ̀yin tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ ńlùú, iwájú yín ni wọ́n kó wá. Nígbà tí mo wá rí yín láàárọ̀ tẹ́ ń fi ìbínú bọ̀ látòrí ẹ̀yìn òkè, ó tojú sú mi, ó sì bẹ̀rẹ̀ sí í gbé mi lọ́kàn. Àtìgbà náà mo ti ń wá láti wá rí yín. Kẹ́ ẹ mú sùúrù o, nítorí wípé ẹ lè máa wò ó wípé ẹ kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n ipò tẹ́ ẹ wà ipò àgbà ni. Nítorí ìdí èyí ni mo ṣe wá yọ sí yín wípé sùúrù ló gbà.
Ẹ ṣé, ọjọ́ yẹn á dalẹ̀.
Àṣẹ.
Àgbọ̀ jẹ́ iná.
Àṣẹ, àṣẹ.
Kì í bínú, kì í bínú, ọmọ àlè ló máa ń fa ń gbà mí. Nígbà tí èèyàn kì í ṣe wèrè, èèyàn kò dé bínú bí ó ṣe dáa.
Àkíkà.
Síbẹ̀ mọ bí èmi àti Adéṣọlá ṣe jẹ́. Ìyá kan náà, bàbá kan náà ló bí èmi àti ẹ̀. Gbogbo nǹkan tó ń kí Adéṣọlá lè dà ní èní kì í ṣe mímọ̀ ṣe tèmi o, ó wọ náà bàbá ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Mo dá iléeṣẹ́ kalẹ̀ bí ọ̀nà bíi 10, àbúrò mi ni mo fi ṣe olórí ibẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ìyá mi, bí mo fẹ́ fi kọ́bọ̀ ránṣẹ́ sílé, ọwọ́ ẹ̀ ló máa dé sí.
Ó gbìyànjú.
Oríṣiríṣiríṣi nǹkan tí Adéṣọlá ti ṣe tí èèyàn ò lè rántí mọ́, tí mi mo kì í tiẹ̀ wù mí kí n máa rántí ẹ̀ mọ́. Owó díẹ̀ kan ni mo fẹ́ lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi àtolórí ni mo fún wọn níwèé sọ̀wédowó kán lọ gba 1.5 mílíọ̀nù wá fún mi lẹ́kọ̀ọ́. Wọ́n dé ilé ìfowópamọ́sí, wọn ò bá owó ń bẹ̀ o. Wọ́n ní kò sówó ní àkáǹtì mi.
Ibo ni Adéṣọlá kówó mi dà sí? Mo tún wá gbé àwọn èèyàn dìde pé kí wọ́n lọ ṣe alámí fún mi. Adéṣọlá fa ìwé tí mo fún wọn fa yọ ní kí wọ́n kó fún mi.
Àgbẹ̀dọ̀.
Ìpè ṣé èmi sọ fún un pé àwọn èèyàn kan ń bọ̀ ni? Mo tún bá sọ̀rọ̀ ń bí láàárọ̀ yìí. Ó bínú kó wájú èmi àti ìyá mi ni. Ẹbí mi dà o.
Kábíyèsí, ẹ lẹ́bi.
Ẹgbẹ́ra lẹ̀. Ẹgbẹ́ra ẹgbẹ́ra ẹ jókòó.
Ẹ jẹ̀bù rẹ. Ṣùgbọ́n àwọn àgbà sọ pé àgbàlagbà tó sun tí ò nùdí, èèyàn mélòó ni ó fẹ̀dí hàn? Èèyàn mélòó ló mọ tó yé Adésọlá ṣe yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe sọ fún mi yìí? Ìdí èyí lẹ́ fi wá mú sùúrù bàbá. Wọ́n sì tún wá rọ̀ yín wípé kẹ́ ẹ mọ́ mọ́ ro àròkàn mọ́. Ọ̀rọ̀ àròkàn ní mẹ́kún àsun ìdákẹ́ wá. Tẹ́ bá ti ń ro gbogbo àṣìṣe Adésọlá, yóò máa mú yín bínú, yóò sì mú yín síwàhù. Nítorí ìdí èyí, sùúrù ni, sùúrù ni. Torí ifá kan wí ó fi tì, ó ní bínú ọ̀dà nǹkan kan fún ní sùúrù bàbá wa. Àgbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Adé fún Ọ̀rúnmìlà, bàbá ń ṣàwórè wa tẹ lọ́jọ́ tí ó mú sùúrù lẹ́rú wálé. Ìgbà náà ni bàbá Ọ̀rúnmìlà lọ sógun làákàyè. Gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, kábíyèsí, ẹ máa fi làákàyè gbé.
Ẹ ṣe.
Mo rí iná.
Ẹ ṣeun. Ẹ ṣe.
Àgbọ̀n jẹ́ ń dá o.
Ọjọ́ ìdálẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ṣé náà lè bàjẹ́ o?
Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ̀jòyè. Ẹ má forí adé kò lẹ̀, kẹ̀rẹ̀jẹ̀ ṣóhun làmì bàbá. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ó láàfin, ó tó lẹ́tọ̀ọ́ níyàwó.
My prince.
Ǹjẹ́ o mọ̀ pé mo máa ń gbádùn ẹ̀ yàtọ̀?
My dear, gbogbo ò bàjẹ́ any day, anytime.
Èmi náà ń gbìyànjú.
Mo máa ń sọ fáwọn friends mi pé tí n bá ti rí ẹ, gbogbo problem mi ti solve.
Èmi gan-an náwó dẹ̀.
My dear, wo, àwọn agbára wa pa ni.
Prince, for the past one hour tí mo ti jókòó síbí báyìí, òun wọn mi ló tún padà dé, òun ní kí n kú jókòó. Ṣé torí eléyìí? Ah, mi ò máa blame ẹ o.
I beg your pardon. Ta ló rò pé ń bá sọ̀rọ̀ náà? Kí ni wọ́n rò ṣètò sọ́yà ìrẹ́nu yẹn? Èmi leléyìí. Ó gọ̀. Ó gọ̀ fún statement yẹn.
Ìwọ gan gọ̀. 10 times ó gọ̀. Mi ò blame ẹ now. Ó gọ̀ gan tó bá gọ̀ ni àwọn state àwọn àbúrò ẹ̀ ló bá wọn du ọkọ. Can you imagine? Wọ́n náà wọ́n sọ pé mi gọ̀. Ìwọ gan gọ̀.
Kíkẹ́, kí ló máa ń ṣe ẹ́ ná?
Ojú ẹ̀ ni mò ń ṣe o.
Take care cool. Kí ló ń ṣe ẹ́ jẹ́ ń bẹ fún lẹ́sì? Kí ló ń ṣe ẹ́ ná? Èmi tèmi sọ fún ẹ pé kó dúró de tọ́ọ̀nù ẹ. Èmi sọ fún ẹ pé ó rẹ̀ mí ni.
Ṣé ń gbọ́? Can you imagine? Kémi dúró de tán mi. Ah, ó máa ga o. Àwọn ojú àwọn tó máa rọkọ̀ máa rí o. Ìwọ́n ti fi gbé tán by tán. So tó bá kọ̀ mí wá pè mí kọ́ ló ń sọ yẹn. Yes, sọ ẹ̀ dead body.
Come in. Oh, sit that.
Don't shoot at me. So, òṣì tó ń ṣe ni àwọn káwọn àwọn ọmọ onídọ̀tí òṣì tó ń kó kiri ni.
Oh, Jesus.
Lẹ́nu ẹ̀.
Of course, o promise me fún past 4 days now kó máa rí mi. Mo ò rí ẹ, so àwọn ọmọ onídọ̀tí tó jókòó tì mí tó jókòó ráyè tèmi.
Sọ̀rọ̀ báyìí, take it cool now. I love you now.
Tani tó bá tún sọ pé o love mi mọ́, ṣé o mọ̀ pé bàbá olè olè ní ọkàn ju wa ní jìbìtì ọkọ̀.
Ah, kí ló fa gbogbo eléyìí?
N tó fa náà nìyẹn. Àwọn ọmọ olóòórùn dọ̀tí àwọ̀káwọ̀ ṣe.
Kábíyèsí tó dára lọ́wọ́ rẹ̀ ni. Aṣọ tó dára ló ń wọ̀ sọ́rùn. Ká ṣe fàájì, ká forí rìn délé kò sí nínú ayé jíjẹ. Ọmọ ènìyàn rọra ṣe.
Àwọn ọmọ lélẹ̀.
Kábíyèsí, àwọn onítẹ̀mí ni.
Bẹ́ẹ̀ ni, èmi ní gangan gan.
Orí ẹ̀ burú. Ẹ̀yin ni jọ́mọ́ ṣòwò, jọ́mọ́ jèrè, má jẹ́ kọ́ mọ́ kéré ọjà dédé.
Àwọn nìyẹn sá.
Ojú tí mo dì yìí tí máa bá yín lóru àgbè yìí.
Orí burú. So,
Àwọn tó kó jọ nìyí. Abájọ wọn sọ pé wọ́n dé báyìí, wọn ò bówó mẹ́, wọn ò lè bówó. Ẹ̀yin akọ́rọ̀ àwọn eléyìí jọ. Ó wá dúró lọ́wọ́ ẹ̀. Ìbáṣepé bẹ́ẹ̀ mi ṣe kówó jọ nìyẹn tí mo nánà kùnà ìwọ ìyàrá náà ó lè rí ohun kó jẹ. Èmi lèmi ń bá wọ sọ̀rọ̀ palace tó jáde kó wájú mi. Orí pé ó lé ọ̀kanjú ọmọ nìyẹn, ó dènà kùnà ayé àìtọ́nu nìyẹn.
Kábíyèsí, ẹ take it cool now. Tẹ bá tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀, ṣé torí sójú àwọn èèyàn tèmi ló ti wáyé kẹ́ máa sọ̀rọ̀?
Àwọn wo làwọn ti sáwọn wèrè tó lọ́wọ́ yìí? Mo ní kúrò ẹ̀ burú pẹ̀lú tó sọ yẹn. Èmi ò pé ọmọ ìyá gidi ní ẹni. Ọmọ ìyá àtọ̀run wá ní mo pé mi mọ̀ pé ọmọ ìyá ara nù ní tiẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, mi ní fi ọkàn mi tán ẹ̀. Má lọ ní mo pé bẹ́ẹ̀ mo jọba kí ló máa kó iṣẹ́ bẹ́ẹ̀ lórí mi. Orí ò pé.
Kábíyèsí, ọba jọ tọ́ sí gbogbo wa ni o. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn.
So kí ló bá ṣe? Ó ṣe gún lọ́bẹ̀ papọ̀ gbadé lórí mi.
Bẹ́ẹ̀ mi báyìí ṣe ṣe fún mi lèmi ṣe fún yín.
Ṣé tilé tó kọ́ fún mi ní? Àbọ́kọ̀ tó gbé fún mi nídìí. Mo ń bí ẹlẹ́dẹ̀ ọ̀rọ̀ ni. Àbọ̀ tí wọ́n fi ìgbà kan gbà mí ní ọ̀gbọ́n ọlọ́pàá rí.
Kábíyèsí, bágbà ṣe ń gbà lọmọdé ṣe ń gbà.
Bí ti báwo tó o bá sọ èrè gún tó lè sílé lórí ọmọ àlè ayé tọ̀run ni.
Kábíyèsí, ẹ má pè mí lọ́mọ àlè mọ́ o.
Èmi náà mọ àlè yẹn.
Èmi náà gbà fún yín ni.
Kí ni nǹkan náà?
Tẹ́mi bá sọ fún yín pé ìyàwó tẹ́yìn gbé sílé olórí pé ìyàwó tèmi ni. Nǹkan lẹ́gbọ́n yẹn o. Èkejì ni pé àkọ́bí tẹ pè ní àkọ́bí yẹn, tẹ́mi bá sọ pé mi lè níbi mi ò sì sọ. Àá ẹ̀jẹ̀ dọ̀rọ̀ lẹ̀ dọ̀rọ̀ lẹ̀.
Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ̀jòyè. Ẹ má forí adé kò lẹ̀, kẹ̀rẹ̀jẹ̀ ṣóhun làmì bàtà. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ó láàfin, ó tó
Kábíyèsí, kejì màlélẹ́ ìtorí ọlọ́ ẹ má ẹ̀ kejì dé yín.
Aláṣẹ èkejì òrìṣà, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìbí.
Ó mọ̀ pé tó bá ń sọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn láyé, mo nífẹ̀ẹ́ dé góńgó.
Kábíyèsí, mo mọ̀.
Ah, ó mọ̀ mí.
Mo mọ̀. Ẹ ṣáà lè ní kí n máa parọ́ mọ́ra mi.
Wo, mo fi orí gbogbo ìlú yìí, ẹlẹ́dàá ọkùnrin, ẹlẹ́dàá obìnrin, ẹlẹ́dàá ọmọdé, ẹlẹ́dàá àgbà, oṣù àjẹ́ ìlú yìí, mo fẹ́ ẹlẹ́dàá wọn bẹ́ẹ̀ jọ sòótọ́ fún mi.
Kábíyèsí, mi ì parọ́ fún yín. Mi mọ nǹkan tí prince fẹ́ gbà nídìí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ó dà wọ́n mi, mo fi Olódùmarè bẹ́ẹ̀, ó ju gbogbo wa lọ.
Ṣé ẹ fẹ́ kí n parọ́ mọ́ra mi ni? Mi mọ nǹkan tẹ̀yìn àti prince jọ dàpọ̀, ṣẹ́yìn àti wọ́n níjà ni? Ẹ sọ fún mi bí ẹ̀yìn àti wọ́n ń jà lọ ṣe ń parọ́. Àìrọ́, ẹ̀wọ̀ kábíyèsí, àgbẹ̀dọ̀. Irọ́, ẹ má ṣe yẹn.
Kí n má dọ̀bálẹ̀.
Ẹ má dọ̀bálẹ̀, mo forí adé bẹ̀yìn.
Ó dáa, ṣé wàá jẹ́wọ́?
Kábíyèsí, kí lẹ fẹ́ kí n sọ?
Ò ní jẹ́wọ́.
Kábíyèsí.
Ò ní jẹ́wọ́ mi.
Kábíyèsí, kí lẹ. Ẹ pàdé o! Yẹ!
Ayé ẹ̀.
Ẹjọ́! Ẹjọ́! Kábíyèsí, ẹjọ́!
Kábíyèsí màmá ọmọdé ìwọ̀n
Kò lè lọ kábíyèsí.
Máa pa èèyàn.
Èèwọ̀, ayé ò gbọdọ̀ bá yín báyìí. Ayé ò gbọdọ̀ bá yín báyìí, kábíyèsí.
Ó bà tèmi jẹ́.
Kábíyèsí, sùúrù ni. Ayé ò gbọdọ̀ bá yín báyìí.
Ayé ò gbọdọ̀ ṣe tí ń gbé láàyè. Bẹ́ẹ̀
Ẹ kò burú. A mọ̀ sọ.
Ẹ̀mí.
Kábíyèsí, kò gbọdọ̀ lọ. Ẹ ṣe mẹ̀dọ̀ kábíyèsí. Ìran bàbá yóò pààyàn rí. Ìran bàbá yóò pààyàn rí.
Ẹ jẹ́ kí tèmi jẹ́ ní àkọ́kọ́.
Èèwọ̀, èèwọ̀, àgbẹ̀dọ̀. Kábíyèsí, ẹ fún mi ládàá. Ọ̀rọ̀ ìṣòro, kábíyèsí.
Òrìṣà tó bá dàbí àmú ẹ̀sọ́ sọ̀rí ọba yóò sùn.
Ọlọ́run ìgbà ní o. Àkọ́kọ́, kábíyèsí àtàbúrò. Ẹ̀ẹ̀kejì, kábíyèsí àtolórí àdá. A ti gbọ́ ọ̀rọ̀ sùúsù mọ̀lẹ́ sùúsù o. Àyàwó gbọ́dá sí i.
Mọ́mì! Mọ́mì! Dádì! Dádì! Mọ́mì! Ah, mo gbé.
Tani?
Kí ló dé mi ni mà?
Olórí.
Èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbà mí. Kábíyèsí ti pa mí. Kábíyèsí ti bà tèmi jẹ́.
Kí ló ṣe kábíyèsí?
Ẹ kábíyèsí dé látẹ̀kọ́ lẹ́ni ni. Lọ́ bá sọ fún mi páwọn kọ́ làwọn bí àkọ́bí wa. Ẹ gbà mí mọ́mì. Adéfẹ́mi ni mọ́mì.
Adéfẹ́mi ọmọ ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni màá, ẹ gbà mí.
Kábíyèsí ní òun kọ́ lòun bí.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ta ló wá sọ pé ó bí o?
Wọ́n ní Prince Adéṣọlá làwọn bí. Ẹ gbà mí, ẹ gbà mí, mọ́mí, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Ó ní Prince Adéṣọlá sọ bẹ́ẹ̀ fóun.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ládéṣọlá sọ bẹ́ẹ̀ fóun.
Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ débẹ̀? Kí ló fà débẹ̀?
Mi mọ̀.
Ó dà, kò burú. Kábíyèsí ńkọ́?
Wọ́n wà láàfin.
Ẹ̀ ó yá.
Àìrọ́, mi lè bá yín lọ mà. Mi lè tẹ̀lé yín lọ. Tí n bá lọ, kábíyèsí máa pa mí ni. Ó máa pa mí ni, mi lè bá yín lọ. Ẹ jẹ́ dúró dè yín bí mà.
Ó lè tó yìí.
Ó lè jù bẹ́ẹ̀ lọ mọ́ mi. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó gbà mí.
Kò burú. Jókòó lè lù ú.
Mo ti gbọ́ mà.
Ṣùgbọ́n wà láàfin.
Bẹ́ẹ̀ ni mà.
Èmi rà. Orí mi ò ní burú.
Mo gbé.
Mi ò ní ṣorí burúkú láyé mi.
Hey, daddy, mọ́mì, mo gbé. Ayé mi bàjẹ́.
Ó yà mí lẹ́nu, àyà mi já. Yóò dogun àǹfààní alẹ́ mi kiri láàfin. Kábíyèsí, kí ni ìbá fà? Ẹ̀fún ọ̀mà ni fún yín, èdè òní dì yín o.
Ṣé ó ṣàlàyé fún yín?
Ó sọ náà, àmọ́ kò yé mi.
Mo lọ sí ọ̀dọ̀ Adéṣọlá lẹ́kọ̀ọ́. Adéṣọlá lanu wípé ọ̀rọ̀ tèmi sọ sí òun ti pọ̀ jù. Èmi ń sì règùn lóhun lórí, òun náà ní ìrègùn tóun máa sin lé mi lórí. Ó lájọ ṣe fúnra wa ni o. Adéṣọlá la ẹnu ipe ìyàwó tèmi gbé sílé tí mò ń pè ní olórí, tóun bá sọ pé ìyàwó tòun ni, kò ju ẹni wọn lọ. Ara papọ̀ ń ṣe fún mi nìyẹn. Ìyẹn ni o. Ìdàkejì ọlọ́wọ́ tèmi ń pè ní àkọ́bí tèmi yẹn, oyún tòun ni wọ́n gbé wá fẹ́ mi. Ẹ̀yin náà ṣe hà.
Adéṣọlá, ṣé Adéṣọlá ló sọ bẹ́ẹ̀?
Ẹ gbé ọ̀rọ̀ Adéṣọlá ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀bẹ̀ kan ní má bẹ̀ yín. Ẹ bá mi pe Wùnmí, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kó jẹ́wọ́ fún yín. Kí ni mo wí? Tó bá ti jẹ́wọ́ fún yín, ó tán.
Kábíyèsí, màá bí Wùnmí, àmọ́ ẹ rántí bí Adéṣọlá ṣe kú òun bí ń jọ sí o. Ṣé mọ̀ pé irú aáwọ̀ tó wà lẹ́yìn kò sí ohun tí ò lè fẹnu sọ. Mo forí adébẹ̀yẹ mú sùúrù, ṣe rí ogun tá aládàáde yìí.
Màámi.
Láàfin.
Mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Kómi ohun tó ń kí n lè dà lẹ́nìí. Ìrẹ́ tó jókòó yìí ló bí mi. Orí ló ń dáni tí wọ́n fi ń jọba o. Èèyàn bá àpọ̀ gbọ̀n, Ọlọ́run máa sọ pé olórí rèé. Kì í ṣe bí tí wọ́n ń fagídí dé. Mò ń bẹ̀ yín báyìí, ẹ pè é, ẹ bá sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ìyá máa ń bá ọmọ sọ tọmọ fi ń gbọ́rọ̀. Ẹ pè é, ẹ bá sọ, ẹ jẹ́ kó jẹ́wọ́ fún yín. Mami, mi fẹ́ kẹ́ ẹ pàdánù mi o. Ẹ ṣe bí mo ti wí, àṣẹ ń tọdúnmarè.
Màá béèrè kábíyèsí.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ó láàfin, ó tó lẹ́tọ̀ọ́ níyàwó. Aláṣẹ èkejì òrìṣà, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìmí o. Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ̀jòyè. Ẹ má fọ.
Àṣẹ ti fà tó báyìí. Kábíyèsí kò ń rò ó. Ó ní Adéṣọlá fúnra rẹ̀ ló fi bú mu.
Ó bà ayé mi jẹ́.
Ṣe ni kò jẹ́wọ́ fèmí bó bá ṣe jẹ́.
Màmá, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ bá bẹ̀ wọ́n. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Kí wàá ládéṣọlá wá rí tó wá fi ń bú kábíyèsí? Jẹ́wọ́ fún mi o. Àwọn ọmọ mi ò mú ọyàn kíkan o. Mi ò lè fẹ́ jà láàrin àwọn ọmọ mi o. Jẹ́wọ́ fún mi, èmi nìyá wọn. Màá jẹ́wọ́. O ṣe ṣe àyà mi. Màá jẹ́wọ́, bàbá. Mo ti gbọ́. Mo ń gbọ́. Mo máa ṣe bẹ̀rẹ̀ ní màá. Ẹ ṣàṣọ̀wọ́n bá. Kò kàn jẹ́wọ́ fún mi pé báyìí ni o.
Mo lọ kí ọkọ Adéṣọlá lọ́fíìsì ìjọ kan ni. Ló bá fi agídí bá mi lò. Wọ́n jọ lọ́wọ́ àtẹ̀yọ bàbá mi ń bọ̀ kó dúró yín sí mi lára. Ẹjọ́, ẹ ṣàánú mi.
Olórí.
Ẹjọ́ mi mọ́ mọ́.
Ṣàgbá fọ́.
Ìṣàánú mi, ẹjọ́, púpọ̀ lọ́wọ́ bàbá yín, bàbá, ẹjọ́, ẹjọ́.
Ó dà, ó dà, ó dà, wá gbọ́. Dúró, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ. Wá gbọ́. Sórí tó sọ fún mi láàrin ìwọ àtọlọ́run ni o. Má jẹ́ kí etí mi tún gbọ́ o. Wò mí, ibikíbi tí kábíyèsí bá mú ẹ lọ, ìdí òrìṣà kórìṣà tí kábíyèsí bá mú ẹ lọ pé kó búra búra, màá bẹ̀rẹ̀ o gbọ́. Má jẹ́ kẹ́nikẹ́ni gbọ́, ṣàánú mi o. Etí mi ò gbọ́dọ̀ gbọ́. Àwọn tó gbó bá ti dé báyìí kò rí ta o. O gbọ́.
Ẹ ṣé mà, ẹ ṣé mo
Ẹ ṣé, ẹ ṣé gan.
Gbé kábíyèsí o.
Kábíyèsí.
Àṣé òótọ́ ni. Màmá, ẹ̀yin sọ pé gbogbo kí n tó dó bá ti dé kò tún ríta mọ́. Ẹ dẹ̀ fẹ́ kí n tara yín ṣe Olódùmarè.
Òkè ṣe ọkọ mi ò lè ṣe, mi ò fẹ́ yà.
Ṣé èmi ló yẹ kẹ́ ẹ gbé ní àbóhùn?
Kábíyèsí, ẹ̀yin ló yẹ kí n gbé, mi ì fẹ́ jà ni.
Kábíyèsí, ìjọba ìmọ̀ọ́mọ́ ìṣàdúrà mi torí Ọlọ́run.
Sọ́rí ìwọ látòní lọ, mo yọ̀ǹda níwájú Ọlọ́run bá ti.
Kábíyèsí.
Mo yọ̀ǹda fún ìyá mi.
Kábíyèsí, kábíyèsí, ẹ jọ̀ọ́.
Gbogbo kí n tẹ́ bá máa jẹ, ọmọ mo wá bá yín lónìí.
Kábíyèsí, má ṣe bẹ́ẹ̀, ṣàánú.
Láàfin mi.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ó láàfin, ó tó lẹ́tọ̀ọ́ níyàwó.
Kábíyèsí o.
Aláṣẹ èkejì òrìṣà, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìbí o.
Kádé pẹ́ lórí, Aláṣẹ èkejì òrìṣà. Èmi tí mo wà lọ́dọ̀ yín yìí, ọjọ́ ọmọdé mi ti pẹ́ lọ́yọ̀ọ́. Tẹ́ ẹ bá ń wò ó lọ, tẹ́ ẹ ń wò ó bọ̀, ẹ̀yin lẹ sí ọba kẹta tí n ó sìn láàfin yìí. Bàbá yín ló sì fi mí jẹ baálé sí ààfin. Ṣé wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Ó wúwo lẹ́nu mi, ṣùgbọ́n n ò gbọ́dọ̀ má sọ ọ́. Òun ni pé ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàárín àyín ẹ àti olórí yín, tí n bá ní n ò mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, irọ́ mo fi pa. Gbogbo ohun tó fà á ní bẹ lọ́wọ́ òsì mi yìí, sì gbọ́dọ̀ fi jẹun. Ṣùgbọ́n bó ti wá wù kó rí, ẹ rántí wípé mo ti máa ń bá yín sọ àwọn ọ̀rọ̀ kan lemọ́lemọ́ tó dá lérí sùúrù wípé gbogbo ohun tó bá wù tí bá ń ṣẹlẹ̀ nílùú wa yìí, kẹ́ ẹ má fi sùúrù gbé, nítorí ẹ̀yin ni bàbá, ẹ̀yin lẹ kó gbogbo wa jọ. Nítorí náà mo wá bẹ̀ yín, ní tó bá wù kó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àtolórí, kò sí ní tójú òrírí àrírú eléyìí rí, wọ́n fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni. Ṣùgbọ́n ṣá, gbà tó fi wá di wípé àwọn onígbàgbọ́ wọ́n wá wọ́n bẹ̀ yín lórí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ gbọ́, táwọn mùsùlùmí tán bẹ̀ yín títí tẹ́ ẹ ní ẹ fẹ́ gbà, tí wọ́n tún wá fi òòṣà alẹ̀ yìí bẹ̀ yín, kábíyèsí,
Wọ́n sì ń fi yé wa wípé tẹ́ ẹ̀ bá gbọ́, tẹ́ ẹ̀ bá gbà, n tó lè túlù ni, n tó lè bàlú yìí jẹ́ ni. Èmi ò sì gbàdúrà kí ìlú ó túmọ̀ yín lórí. Gbogbo yìí àájò tèmi náà sì ń ṣe yìí torí ọjọ́ alẹ́ ni. Nítorí náà ńkọ́ kábíyèsí, èmi rọ̀ yín kẹ́ ẹ ṣe sùúrù.
Bàbá Balẹ̀.
Kábíyèsí.
Ẹ mọ̀ dájú wípé kò sí ọ̀rọ̀ kóhun tí ẹ bá mi sọ tí mo kọ̀ sí yín lẹ́nu.
Àkíkà.
Ọ̀rọ̀ láàrin èmi àti ìyàwó tèmi ni, mi ò rò pé ó kan aráàlú kankan, àbí yóò kanlẹ̀ mọ́ bàbí wòlíì kan àbí babaláwo, kò kàn wọ́n o. Ṣẹ́rí ìlú tó bá máa dàrú kàn jẹ́ kó dàrú. Kò sí ohun tó lé bẹ́ẹ̀. Máa gbọ́n pálí mi pẹ́ pẹ́ báyìí, máa padà síbi tí mo ti wà ní.
Kò rí bẹ́ẹ̀ kábíyèsí.
Ẹni kò sí ohun tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Àmọ́ ọ̀nà kọ́nà ibikíbi tó ń kẹ́ lè ti mọ̀ tẹ́ ẹ ti gbọ́ kò kàn mí. Ṣé wàá rí bàbá, mo nífẹ̀ẹ́ yín gan-an, mo nífẹ̀ẹ́ yín gan-an, mo dẹ̀ wo mi fẹ́ ṣẹ̀yìn. Bákan náà kò wù mí kẹ́ ẹ ṣẹ̀ mí. Ẹ jáwọ́ kó ẹ má sọ sí mọ́.
Kábíyèsí, ẹ ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tóbi tóbi káfọ̀bẹ bù ú, bó ti wù kó rí, ẹ ṣá ṣe sùúrù.
Bàbá Balẹ̀.
Kábíyèsí.
Ẹ dìde, ẹ máa lọ. Ẹ jọ, mo fúri adébẹ̀yìn.
Rò ó.
Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ̀jòyè. Ẹ má forí adé kò lẹ̀ o, gẹ̀rẹ́jẹ̀ ṣọ́hún làmì bàtà.
Kábíyèsí, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kí àṣẹ pẹ́ lẹ́nu. Nígbà tí mo gbọ́ wípé aáwọ̀ wà láàrin kábíyèsí àti olórí, inú mi bàjẹ́. Pàápàá nígbà tí mo wá tún gbọ́ wípé gbogbo òlu ló ti mọ̀ sí, ó bà mí nínú jẹ́ púpọ̀. Torí ẹ̀ ni mo ṣe wá wípé kí n wá bẹ̀ yín kábíyèsí, kí ẹ bá mi dáríjì, ẹ jẹ́ ká fi yá mọ̀ọ́mọ̀.
Alájì.
Kábíyèsí.
Látìgbà tí ẹ ti gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ ẹ pé aáwọ̀ wà láàrin mi pẹ̀lú olórí, ǹjẹ́ tí ẹ ti ṣèwádìí nǹkan kan lẹ́nu rárá?
Ẹ̀mí tí rí, mi tí rí débi pé màá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ gbìyànjú kẹrì.
Màá gbìyànjú kiri. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ kábíyèsí, ẹ jẹ́ kí n bẹ̀ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, ọmọdé lólórí, kò sí bó ṣe lè gbọ́ tó. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ bá mi dáríjì. Gafur Rorim, ọba aláforíjì ni Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì.
Alájì.
Kábíyèsí.
Bí gbogbo ìlú yìí bó ṣe tóbi tó, tó máa sọ pé lára àwọn tí mo fún ní ọ̀wọ̀, ẹ jẹ́ kan lára wọn.
Alhamdulilayi.
Alhamdulilayi. Tí kì í bá ṣe wípé ẹ bá mi ní orí àlééfà yìí pẹ̀lú àwọn àlejò tí mò ń dá lóhùn lọ́wọ́, ó ṣeé ṣe tó bá jíṣẹ́ fún mi nínú ilé pé ẹ̀ ń béèrè mi gẹ́gẹ́ bí bàbá ohun mi tá à ń sọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí n má dá yín lóhùn. Ẹ gbìyànjú ẹ rí ohun mi kẹ́ ẹ ṣe ìwádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà kẹ́ ẹ tó sọ ohunkóhun. Báyìí pé nǹkan tẹ́ lè gbà ní.
Àfà, òun wò mí ràn.
Kábíyèsí, ẹ̀ ń ṣe sùúrù ni. Pàápàá Ọlọ́run ti sọ náà Al-Kùránì pẹ́ni tí mi lè pè lólùgbàgbọ́ òdodo àbẹ́ni tó bẹ̀rù èmi Ọlọ́run ọba. Allazina yunfikuna fi sarai wad-darai wal kazimina al-gaiza, ẹni tí ń gbé bínú mi ìgbà tó bá rí bínú, wal afina anin nas, àti tó ń ṣàmójúkúrò fẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀. Inna Allaha yuhibbul muhsinin. Ẹ jèrè, Ọlọ́run jẹ́ jèrè. Aláàánábì.
Aláyé, tẹ́ ẹ bá ṣe tán, ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí aláyé o, àṣẹ apẹ́ lẹ́nu kábíyèsí, adé apẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ yín. Ẹ gbó bí olúgbógbó ti rí gbó, gbó bí olúgbògbò ti rí gbò, ẹ fọwọ́ páwó kábíyèsí, ẹ fèrèkì jòbì. Kábíyèsí aláyé o, ọ̀dọ̀ yín mo mà wá.
Èmi náà rí bẹ́ẹ̀ pé arẹ́wú lọ́sàn-án.
Àwọn àgbà ló rán mi sí yín o.
Àwọn àgbà?
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Wọ́n ní kẹ́ ẹ fi èdè nú, wọ́n ní kẹ́ ẹ jèbùrẹ́, wọ́n ní kẹ́ ẹ fọwọ́ wọ́nú, wọ́n ní kẹ́ ẹ bomi sùúrù mu gidigidi. Pé ẹnikẹ́ni tó wù tó bá ṣẹ̀yìn nílùú yìí, ọmọdé ni o, àgbà ni o, onílé ni o, àlejò ni o, wọ́n ní kẹ́ ẹ foríjì. Kábíyèsí, wọ́n ní kẹ́ ẹ lẹ́mìí ìdáríjì o. Wọ́n ní tá ẹ̀ bá lẹ́mìí ìdáríjì, òye tí àwọn àgbà ń rí kò dáa o, kò sun àrà rárá. Ìlú ò ní túmọ̀ yín lórí o. Ẹ wo bí gbogbo ìlú wa ṣe rí, bó ṣe ń dùn, bí mo ṣe fẹ́ kó máa dùn ní kábíyèsí. Àsìkò yín á tù wá lára. Ẹni tí ìlú bá tú lásìkò tiẹ̀, orúkọ ò ní parẹ́ láéláé, ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ pẹ́pẹ́pẹ́ lórí oyè. Mo tí mo bá wà ní kábíyèsí o.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá mi sọ wọn pé mo ti gbọ́.
Ti gbọ́.
Mo ti gbọ́.
Ẹ ti gbà.
Mo ti gbọ́ sí.
Tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ ti gbà, mo fẹ́ tọrọ kinní kan lọ́wọ́ yín kábíyèsí. Mo sì ń pẹ́ ẹ fún mi. Ọ̀rọ̀ olórí tó lọ ní o kábíyèsí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi orí ìjì pátápátá kó padà wá sáàfin. Kí ìlú tùbà kó tùṣẹ, kí gbogbo nǹkan tó máa dùn lọ kábíyèsí. Ẹ pẹ́ fún wa o.
Èyí ò ṣá.
Kábíyèsí.
Kò dẹ̀ wù mí ká jà o.
Mi ì ní rí jòrí adé o.
Ṣebí àwọn àgbà ló rán yín sí mi?
Bẹ́ẹ̀
Wọ́n ní kí n ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Kí n sì forí jì gbogbo ẹni tó bá yẹ kí n forí jì.
Pátápátá.
Èwo ni tí ń pẹ̀lú tó lórí?
Kábíyèsí, olórí ọmọ wa náà ni àyà wa ní kábíyèsí, ẹjọ́ kó padà wá sáàfin. Ẹ bá mi foríjì. Kẹ́ ẹ fọwọ́ wọ́nú lórí ẹ̀ kábíyèsí. Kábíyèsí.
Adé orí la Mọ́ bá ẹ má forí adé kò lẹ́wọ̀n.
Orí adé.
Gẹ̀rẹ́jẹ̀ sóhun làmì bàbá.
Mo forí balẹ̀ orí adé o, adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kásẹ̀ ó pẹ́ lẹ́nu. Kábíyèsí, ìní jẹ́ ó sú mi, bẹ́ẹ̀ ni ìsì ní jẹ́ ó rẹ̀ mí. Àìní jẹ́ ó sú mi àtàìní jẹ́ ó rẹ̀ mí, òun ló tún mú mi kó àwọn èèyàn rẹ wá síwájú rẹ, àbúrò rẹ àti olórí. Torí ńjọ́ kìíní àná ńgbà tí mo mú ọ̀rọ̀ yìí wá wájú rẹ, mo ní kí n bára mi sọ̀hún pẹ́nu mi rùn. Bẹ́ẹ̀ sì rí àgbàlagbà kì í wà lọ́jà kọ́rùn ọmọ tuntun ó wọ́. N ò lè lajúlẹ̀ káàrin yín ó bàjẹ́, òun ló tún mú mi kó wọn wá o. Àbúrò rẹ tó ló sọ̀rọ̀ àti bí ó sì ti jẹ́wọ́, ó lẹ́mu tó ń mu, ó lọ́tí ló pa òun sọ̀sọ́kúsọ.
Kábíyèsí, ọtí ni, ẹ foríjì mi kábíyèsí.
Ẹ gbọ́ báyìí.
Ó sọ bẹ́ẹ̀.
Ó lójú ọtí ni.
Ó sọ bẹ́ẹ̀, ó lọ́tí ni.
Màámi, lẹ́nu yín. Ó dáa ká tiẹ̀ sọ pé Adéṣọlá ọtí ló mu. Òpònú tó kúnlẹ̀ yìí ńkọ́? Ṣọ́tí lòun náà mu nígbà tó ń jẹ́wọ́ fún yín pé bẹ́ẹ̀ lórí, àbí mi ò kẹ́yìn àti ẹ̀ mọ́?
Kábíyèsí, ó lè rí bẹ́ẹ̀, àmọ́ bú ọba lẹ́yìn ká sì tún sẹ́ lójú ọba. Bó ti wù kó rí, èyí tó ṣáàjà jù ni wípé kẹ́ ẹ bá ń dáríjì wọ́n. Ẹ dáríjì wọ́n kábíyèsí. Ìdọ̀dọ̀ balẹ̀ mi rè.
Kábíyèsí, ẹ foríjì.
Ẹ dáríjì wọ́n o.
Bàbá Baálé.
Mò ń jẹ́.
Ẹ má jẹ́ kí n tara yín ṣe lọ́wọ́n ọba. Mo fi Olódùmarè bẹ̀ yín. Ẹ má kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ mí lọ́wọ́. Ẹ fẹ́ pa mí kékeré ni.
Mo rò pé iṣẹ́ ò ká yín lọ́wọ́ tó láàfin. Àti wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò mọ ohun tó kàn yín nú ẹ o. Tó bá wù yín, ẹ jẹrà mọ́ bí tẹ́ dọ̀bálẹ̀ sí.
Adéwálé, lẹ́nu ẹ, èmi ni kémi ó jẹrà mọ́ bí tí mo dọ̀bálẹ̀ sí. Nígbà tó wí o ní ọmọ tó kàn mí, ọkàn mi ju bó ṣe kàn wá lára lọ, ọkàn mi gbọ̀ngbọ̀ngbọ̀n, àti wípé bó bá wù mí kí n jẹrà mọ́lẹ̀ ntọ́ sọ ohun. Kì í ṣe ti ẹnu bàbá tí wọ́n ń pè ní bàbá, kì í ṣe tẹnu rẹ̀ gbà. Ṣe bí ọmọ bàbá kan náà lẹ pera yín, ìyá kan náà ló sì dẹ̀jẹ̀ lé yín lójú, wá ní kémi ó jẹrà mọ́lẹ̀, ó ju ẹnu ẹ lọ, ó sì ju ẹnu ẹni tó pè ní bàbá rẹ lọ. Adúnní, bá ọmọ rẹ sọ̀rọ̀, bá bí a mọ̀ ṣe bọ́ ọmọ sọ̀rọ̀ tí fi gbọ́.
Bàbá, mo ti bá sọ̀rọ̀, mo bá sọ láàárọ̀, mo bá sọ lọ́sàn-án, mo jí lóru ọ̀gànjọ́, mo bá sọ. Ṣé bí gbogbo ẹ̀ lọ ṣojú yín kò gbọ́ ni.
Ọ̀rọ̀ tó bá wúwo jẹnu ẹni lọ àìsọ. Tèmi tí mo dúró yìí, níwọ̀n tó wá di ọba àlú tó wá wú tó jẹ́ ẹni tí ń kó gbogbo ayé jọ yìí, tèmi bá lanu pàkà tí ń bá sọ fún ọ wípé èmi lèmi bí ọ, kò ju ẹnu mi lọ. Pé ìwọ àti àbúrò rẹ, pé èmi ni mo bí yín lọ́mọ. Àbí bàbá tẹ́ ẹ rò pé òun ló bí yín lọ́mọ, ṣé ó lè ṣe ni? Èmi tí mò ń sọkọ fún ìyá yín rè. Ẹ wá tutù adágún yín wá ń bù ú lá.
Bàbá.
Mọ́mí ẹ wò wá ní.
Ó ṣe yẹ kó rí ni.
Bàbá yìí má ti kú.
Ó ṣe yẹ kó rí rẹ̀, ikú lẹ́bí. Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ tí bàbá yìí sọ jáde, ó ṣe yẹ kó rí fún un. Ẹ wá gbọ́, ẹ wò, apalẹ̀ mọ́ ni à ń ṣe lóko o. Ẹnikẹ́ni tó bá bí wá, á máa sọ fún ọ pé bàbá sùn kò jí. Ẹ gbọ́, oya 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 oya.
Adé orí la fi ń mọba.
Òkú òru ni.
Ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọjòyè.
Ó sùn kò jí.
Ẹ má forí adé kò lẹ̀. Gẹ̀rẹ̀jẹ̀ sóhun làmì bàbá. Irú ikú wo ní pa àgbà ẹ wí? Tá ò ní bá pọ̀ lórí ẹni bẹ́ẹ̀. Fọlásíkún bí àgbà orí adé. Ọbẹ̀ ń mi kún àgbà ni. Adé orí la fi ń mọba. Ìlẹ̀kẹ̀ ọrùn náà fi ń mọ́jọ́yè o. Ẹ má forí adé kò lẹ̀ o. Gẹ̀rẹ̀jẹ̀ ṣóhun làmì bàbá. Adé orí la fi ń mọba.
Fadékẹ́mi, wọ́n bá dùn mí fún ẹ gan. I'm highly disappointed in you. Kò yé mi. Akọ́lé fún ọkọ àfúnrọ́lá ìlàmọ́tò fún iṣẹ́ wa gbé obìnrin fún.